Borí o, bọ́ba ayé orí ọ, tọ̀run kọ́ mi wò òkè ilẹ̀ ló ń bọ̀ o. Kò sóhun àṣetà ò gbà ó. Gbogbo ohun àbáṣe ní kọ̀kọ̀ kedere ní lójú Ọlọ́run. Kedere gbangba ní o.
Ẹ̀dá ayé wọ́n rorò.
Inú ẹ̀dá
ayé wọlé ọlá, sọlé ọlá dahoro.
Ayé sọlé ọlá dahoro.
Ayé gbà kàtà lọ́wọ́ àkìtì, ó máa ṣe.
Ó ṣe ó bọ̀ o.
Ta ló mi bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ tọrọ mi ké o? A ó máa ṣe, a ò mọ̀.
Ìdájọ́.
Ìdájọ́ Ọlọ́run.
Omi bọ̀.
Omi bọ̀ dẹ̀dẹ̀ o.
Ìdájọ́.
Ìdájọ́ Ọlọ́run.
Omi bọ̀.
Ó máa mi bọ̀
dẹ̀dẹ̀ o.
Ojú Olúwa mi wo àṣebí.
Omi wo.
Ó dúró mi wo ṣe ẹyẹ.
Àdákẹ́dájọ́.
Ìdájọ́ Ọlọ́run o, adé o, bó pẹ́ bóyá.
Abẹ́ òrà lágbára máa mèrò tó sọlé ayé dà wá ìlọ.
Ọjọ́ wo la tún máa retí yín bíbà? Ẹ má jẹ́ kó pẹ́ o, ilé náà ló máa rí yín. Ẹ wá alright. Ẹ má jẹ́ kó pẹ́ ṣé yé yín. Ẹ ṣáà mọ̀ bóyá ń lọ. Wà pa ọmọ, ò lẹ́nu. Wà pa, ò mọṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́. Omi bọ̀, omi bọ̀,
Ìdájọ́ Ọlọ́run.
Dídé, kí ló ṣẹlẹ̀ gan? Ó yá, ẹgbẹ́ ẹgbẹ́ ẹ dìde, ìyá ẹ má máa ṣe báyìí náà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹgbẹ́. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ẹ káàsán. Báwo?
Mo ní ìrànlọ́wọ́ yín ni mà.
Lọ́nà wo?
Ẹ jẹ́ rí ọmọ mi tàjọ máa ń wá síbí yẹn.
Ẹ fine boy yẹn.
Ó sick ni. Ó sick, mo ti ń gbé kiri látọjọ́ yìí, so mo wá ní ìdòwò lọ́wọ́ yín bíi 15,000 kẹ́ yá mi. 15,000.
Bí báwo?
Màá san mà.
15,000.
Bẹ́ẹ̀ ni mà. So mo wá wò pé kí wọ́n bá yín tẹ́ bá lè yá mi 15,000.
15,000.
Bẹ́ẹ̀ ni mà.
As in one àti five tó gbódo mẹ́ta pọ̀ àbí tó gbé méjì pọ̀?
15,000.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ gbàgbé, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ mọye ike tẹ máa kó wá sábà yìí ni bí ẹ kó ke 200, ike 300. Ẹ mọye 200, 300 tí a máa kó pọ̀ ká tó kọ wọn 15,000. Ọmọ, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ má máa wá.
Madam, ẹ wò, máa wá láàárọ̀, máa wá lọ́sàn-án, bí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, ó máa fi ṣe, ó máa pè, ó máa pè.
Ṣé ń ṣeré ni? Ó yẹ ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ló ń kóke wá bíbà? Bí wọ́n kóke 300, 5,000, 500, 2,000, 5,000, báyẹn ń kó wá nìyẹn. Ṣé ẹ ti ẹ kọ́kọ́ wo bẹ̀rẹ̀ náà, ṣe rí bóyá rí yẹn? Ṣe àwọn èèyàn ló kóke wá síbẹ̀ yẹn? Àwọn kan ṣì wà tán kóke 15,000, 20,000 wá, mi ì tí ì rówó fún wọn. Mo ṣe pé mi náà dájú bẹ́ẹ̀ yẹn, o kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ká ní mo ní ni mi bá kó fún yín. Tó bá jẹ́ pé bẹ́yìn náà ṣe ti kó ike wá, ike yín ti wọ bóyá bíi 15,000, 10,000, mo lè wo ṣe fún yín. Àmọ́ láti jọ́ tẹ́ tí ń kóke wá sí bíbà, ká má purọ́, gbogbo ẹ̀ ò tí ì ju bí 1,200 lọ, bọ́lẹ̀ tí wọ́n fẹ́ kí n rí 15,000 ṣìgbà mi ní.
Mummy,
Ẹ má máa ṣe báyẹn. Mi láti ẹ má ṣe báyẹn, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, Ọlọ́run á fún yín ríṣẹ́.
Àǹtí, má lọ.
Lọ́bọ̀ mi lọ́bì kankan, ibi ìlàbà tèmi, ibo lẹ ti fẹ́ kí n rí 15,000, 15,000 lọ́hùn lọ́hùn ẹ̀ tí ẹ̀ mú mọ́ níwọ̀nba bíi 1,500.
Kò tiẹ̀ síbi tí mo fẹ́ lọ lẹ́yìn. Àǹtí.
Bọ́lájí, mo wá bọ̀. Wo, ọmọ mi sick. Hospital mo ti ń bọ̀, mo ṣe ń bọ̀ yìí, mo ní 15,000. Mo lè mọ̀ pé tí n bá ti dọ́dọ̀ ẹ̀ báyìí, ìṣòro mi ó ti solve. Jọ yọ, torí Ọlọ́run, jọ ṣàánú mi, má jẹ́ Ó ti tó, ó ti tó mi.
15,000 péré? Ló wá ń gbọ̀n báyìí.
Kò lè yí ẹ, ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí.
Bàbá tó bímọ náà ńkọ́?
A ní kò fi bàbá lẹ̀, bàbá wo látọdún mélòó.
Mo ṣe máa fi bàbá lẹ̀ gbé tó kọjá rẹ̀, bàbá tó bímọ àfìyàn lẹ̀, àmọ́ àjẹmí.
Bọ́lájí, má ṣe báyìí wò. Ṣá fún mi 15,000, jọ jọ. Mo mọ̀ pé tí bá ti rí ẹ pé wàá ṣe. Jọ.
Máa wá one chance bẹ́ẹ̀ náà, ó dájú o. Ó kàn ń bọ̀, òun ní ó gbé, ó dàgbẹ́ nìkan ti jẹ́ ń bẹ̀rì pé kò larí mọ́ kínní. Ọ̀rọ̀ obìnrin ò surprise gbà Jésù gan ti gbẹ́sẹ̀lẹ̀ tóbìnrin ti ń da epo sí, mọ̀ pé Jésù ti wọ one chance obìnrin nìyẹn. Kò sí problem. Sórí kí lorúkọ ọmọ náà?
Ọpọlọ mi ò sẹ́tù, ọpọlọ mi ò sẹ́tù, kò yí ẹ̀kọ́ tó ń ṣe ọmọ mi, kò yí ẹ. Kò lè yí, mi ò rántí.
Kò rántí orúkọ ọmọ ẹ?
Mi ò rántí.
Mo fẹ́ help ẹ ní.
Bọ́lájí o.
Mo fẹ́ forúkọ ẹ̀ sí orphanage tí mo run, àwọn ọmọ ẹ wọ 37.
Kò ń ṣe orphan náà, ṣé mo ti kú ni?
Mo fẹ́ fi mọ́ wọn ní.
Má ṣe báyìí náà.
Ṣọ́ra àwọn ọmọ yẹn, mo máa ń tọ́jú wọn. 37, mo dẹ̀ fẹ́ ṣe DNA fún wọn. Mi ò fẹ́ kí ọmọ tí ò ń ṣe tèmi ẹyọ kan kó wà láàrin wọn. You understand? Mi ò lè ṣàṣẹ dànù.
Kò ń ṣọmọ ẹ, Bọ́lájí, kò ń ṣọmọ ẹ, kò ń ṣàánú mi. 15,000. Jọ. Kò ṣe.
Máa fún.
Kò ṣe.
Èlò lówó? Àwa ń ṣoore kiri ní, oh my God. Àwọn tó mọ̀ mọ̀ wọn kì í.
Mo wá ṣe bí.
Ó fi sínú bí ni.
Ọ̀yá, mi mọ ibi tó wà, jọ.
Ó dẹ̀ já olè já wà gbanú lé.
Ilé báwo? Ọmọ wà lọ́sípítù.
Ó ṣe ń kiri, ó fẹ́ rob, ó ṣe ń kiri, ó fẹ́ rob mi ni.
Àbá màá ṣe rob ṣe bí.
Kí wèrè.
Wọ́n ṣe bá lè jọ sí mi ní jọ, ọ̀rọ̀ mọ́ mi là ń sọ.
O kò rí bẹ́ẹ̀ náà, wo wọ gbogbo táyà mo ṣá prapra, mo kún ẹ, owó ọmọ ó dà pé ló bí mi, ó bó ṣe wá rí. Wá kó lọ gbowó nulẹ̀ kó ṣe prapra.
Bọ́lájí, jọ náà, má jẹ́ ń wọlé, ọmọ mi wà lọ́sípítù, ṣé wàá dájú báyìí? Ó bímọ rí ni.
Ara tiẹ̀ ò tiẹ̀ move rárá mọ́ ni.
Báwo ló ṣe fẹ́ move tọmọ mi ń kú lọ?
Màá jẹ́ kó move ká lọ.
Kò lè move, Bọ́lájí, jọ dáhùn náà, kó yẹ ok tó bá tiẹ̀ pé fún mi lára anything.
Inú bó ló fi sí?
Ṣe bí báàgì ẹ̀ lé náà.
Ẹ ṣí kó mú.
Ṣe yìí, má ṣe báyìí.
Má ṣe báyìí. Wọ́n ṣe everything comes with.
Bó ṣe wá dájú báyìí. Mo kàn tiẹ̀ ṣe fẹ́ ní kó lẹ́jẹ̀ lára ṣá.
Mo lẹ́jẹ̀.
Owó fífílẹ̀.
Mo lẹ́jẹ̀.
Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja.
Ó lè dorí ẹja mú.
Ṣùgbọ́n kò lè ta omi ní kókó.
Kò lè tán mi ní kókó sétí aṣọ.
Agbára ọ̀tán, ayé àtán.
Ayé àtán ọmọ.
Alágbára ayé, ẹ rọra ṣe o.
Rọra ṣe, rọra ṣe, rọra.
Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá.
Àforí olórí bọ̀rí fi ṣàgbára káre. Àfọmọ́ ọlọ́mọ bọ̀rí fi ṣàgbára ó káre o. Ẹni tó bá lẹ́jọ́ mọ́ fìlà, ìyẹn kì í jayé ire. Àfàpótí
Mọ́yọ̀sọ́lá.
kò lè gbádùn oorun.
Mọ́yọ̀sọ́lá. Are you Mọ́yọ̀sọ́lá? So okay. Everything okay? You know what? Come on. Come with me. Hello, handsome. Please come, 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 come.
Kí ló ṣe ẹ́? Kí ló dé tó rí báyìí? Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Bọ́lájí, orúkọ mi ò rò mí, mi ò yọ̀ sínú ọlá kankan rárá.
Inú ìyà báyìí ni mò ń yọ̀ sí. Kò sí nǹkan tí mo bá ṣe tó láṣeyọrí. Eléyìí tó tiẹ̀ wá jù, torí ọmọ tí mo bí, ó máa fèní kú, á fọ̀la jí ni.
Torí ìtọ́jú ni.
Mo ń gbìyànjú náà, ibi tó ti rí wá yẹn bí kí n lọ ṣàké, kí n ṣe nǹkan tí mo máa ń ṣe nìyẹn. Mo lọ ta ibi tí a ti ta náà láti ń bọ̀ tó pàdé wa. Ọ̀nà orí ẹ̀ náà mo máa ń nà sí. Bàbá ti jẹun, eléyìí tó kù, hospital ni. Mo ọ̀rọ̀ ayé mi ti sú mi.
Òun ṣàké. Báwo ló ṣe dà báyìí? Ó dáa, bàbá tí ń kọ́?
Bàbá tí ẹ̀, long story mà nìyẹn.
Ó dáa, Moyọ̀, níbo lẹ ń gbé gangan? Àbí níbo lẹ ń gbé?
A máa nílé. Ibi tílẹ̀ bá ṣú wa sí la máa ń sùn.
What? Ẹ nílé báwo? Níbo lẹ ń gbé, as in níbo lẹ́rù yín wà?
Ẹrù. Àlẹ́rù. Kí la fẹ́ ní? Ní àwọn aṣọ kéékèèké tó máa ń fún àwọn ọmọ yẹn máa.
This bad? Okay. You know what? Má worry ara ẹ ṣùgbọ́n. Mo wish pé kó jẹ́ pé bá ṣe délé ọkọ mi náà wà nílé. Mi ò lè dá nǹkan kan ṣe o, torí gbogbo nǹkan tá a kó jọ iná. Ọlá Ọlọ́run, ọlá ọkọ mi ni. Do you understand? Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọkọ ló lówó orí aya. Mi ìbá ní kí n make decision mi sìn, but don't worry, mo máa fún ẹ lówó lénìí. Wàá lọ fi wá hotel kan. Ara, no, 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 stop, stop, please. Don't embarrass me. Wàá wá hotel tó dáa. Make sure pé wá hotel yẹn o. Maybe anywhere around here, àbí ibi tó bá mọ̀. Just give them money. Lodge, you know, refresh yourself. Before this time tomorrow, agbára Ọlọ́run àti make decision. So nǹkan tèmi àtọkọ mi bá arrive at, I'll let you know. Don't worry, ó ti pàdé mi. You'll be just fine. Má ṣe ké lọ pé àwọn fi ràn lọ́wọ́.
Welcome, ma.
Welcome. Yeah, let me to auntie. I know it's not, she's not auntie, she's mommy. Okay? This is my daughter. Oluwadarasimi.
Darasimi, how are you?
Fine.
You are beautiful.
Thank
Just like my
Yes. And this is our son, Pemisire. Orí, ẹ̀rín nìkan ló máa ń rí. Ẹ́?
Jọyẹ.
Ṣé èmi ló tiẹ̀ jẹ́ àti ẹ̀ mọ̀ bóyá èmi ló jọ àbí bàbá ẹ̀? You look like both of us, ṣé o gbọ́rọ̀? Moyo, let me take you around school. Baby, I'm coming. I'll get you something to eat.
Yeah. And I'm very excited. I'm Pemisire, I'm 11. Huh? You are 11. Huh? 11? Yes.
Ó ṣe o. Ta ló mi bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ sọ̀rọ̀ mi ké o?
Ta ni?
A ó máa ṣe a ò mọ̀. Ojú Olúwa mi wọ́n á ṣe bí.
Omi wọ́n ṣe bí.
Ó dúró mi wọ́n ṣe
ẹyẹ.
Ìdájọ́ Ọlọ́run o, adé o, bó pẹ́ bóyá.
Bó oníkà, bó oníkà o, sọ̀rọ̀ ẹnu rẹ̀ ká gbọ́, ọ̀tá fà sókè, Yídóborí o, bọ́ba ayé o.
Sọ.
Wá fi gbà má pa bí má bẹ̀bẹ̀ kankan. Ó lè wọnú ilé yìí, kò sí tó lè ṣe. Olóyún, ó mẹ́ni tó ní, ó bímọ síbí, mò ń bọ́ ẹ, mò ń bọ́mọ, mò ń ṣubú, mò ń dìde, ó rí kan ṣe kan. Bẹ́ẹ̀ mò ń bẹ sọ̀rọ̀ tó gbọ́, ó mẹ́ni tó lóyún, ó mẹ́ni tó bímọ fún. Ṣé àkàtà mi ló fẹ́ kú sí ni? Ó máa wá bí gbà lẹ́yìn, ò lè wọnú ilé yìí mọ́. Ó lè wọnú ilé yìí, bó fòbó dé yìí, ò lè wọnú ilé yìí. Ó lè sọ mí di dàbí ti dà. Ibi tí bàbá yín bá mi dé, ibẹ̀ ni mo dúró tí mo wà yìí. Èmi náà ṣe wàhálà, mo ṣe wàhálà ni kí n tó níbi tọ́ yín, ó dẹ̀ fẹ́ mọ̀ fún mi nìyẹn. Máa kó tiẹ̀ lọ. Ó lè wọnú ilé yìí kó wá bí gbà lọ. Kò sí ẹjọ́ kankan, ò sí o. Mú ọmọ ẹ, àrà tó bá wù ìkẹjọ fìlà yín dá. Bábẹ́ bíríìjì ló fẹ́ lọ sùn ní déédéé. Kó dẹ̀ máa bọ́ sínú gáràjì tó máa lọ sùn. Gáràjì pọ̀ rẹpẹtẹ, máa lọ sùn bẹ̀. Kó tún fún ẹ lóyún mi, kó tún má rẹ̀ nígbà. Má fọwọ́ kàn mí. Má fọwọ́ kàn mí ni mo sọ fún ẹ. Má fi ọwọ́ kàn mí. Torí ó bí mi nínú. Bí ṣe ń wù ẹ̀ tó tiẹ̀ kú lẹ́yìn kan, inú bí mi. Dìde, máa lọ. Wá ibi tó bá wù ẹ́ kó gbà. Wàá wá bí gbà ló máa rí bi lọ. Tọmọtọmọ máa rí bi lọ. Kò sẹ́ni máa bẹ̀ mí kó máa gbọ́. Bọ́ bẹ̀ mí mi ní gbọ́.
Níní ọ̀làdà.
Bó fọlọ́run bẹ̀ mí mi ní gbà.
Wo, fi ọkàn ẹ balẹ̀. Mi fẹ́ kó ro anything mọ́ ẹ́. Àwọn ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́lọ́run. Báwọn èèyàn ṣe rí ló ṣe rí ẹ̀. Àwọn èèyàn ò dájú bẹ́ẹ̀ yẹn lọ. Ó ti yé ẹ. Èèyàn tó dé òpó ń tà wo àwọn èèyàn tó máa ń sọ fún ẹ pé màá dirú màá dìgbà fún ẹ, irọ́ ló ń pa fún ẹ. Àwa tá a da. Bóyá la fi mi ti wọ́n á pọ̀ rárá. Mo ní wọ́n pé èèyàn dáadáa ni ẹ. Bẹ́ẹ̀ ni. So nǹkan dáadáa ló máa ṣẹlẹ̀ sí èèyàn dáadáa. Ṣé ká sùn, ká jí, ká jẹun? Agbára Ọlọ́run gbé. Ọ̀rẹ́ mi, kọ́ bọ̀ mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ṣé o fẹ́ bá mi sanwó lé ni? Fọkàn balẹ̀. Wàá jẹ nǹkan tó bá wù ẹ́, rìn síbi tó bá wù ẹ́, inú ilé ẹ, ilé mi ilé ẹ ni. Nǹkan tó bá ti wù ẹ́ ni kò ṣe wọnú wardrobe mi máa ṣọ sọ́rùn. Bọ́ta, mingle máwọn èèyàn gidi paronú rẹ́, ó ti yé ẹ.
Ṣé Ọlọ́run á máa bá mi bùkún.
Àmín.
Ó ṣe mo sì wò pé ah, kó ṣe pé kò wù mí náà kí n wá látọjọ́ ẹ̀. Mo rò pé ẹ pẹ̀lú ọmọ màá tún wá wá síbí.
Òkan ni ọmọ ẹ, ọmọ ẹ, ọmọ mi kọ́ ni.
Àti ẹ̀gbọ́n tèmi nìkan.
My darling, how are you, jàre? How old are you?
Thanks.
Oh my God, come here, come here, come here. You're a big boy. Ha, ọmọ tó smart báyìí. Ẹ ṣó lọ school ṣá? Oh, my love, I will enroll you, okay?
Ah, ọ̀rẹ́ mi Ó ṣe, ó ṣe.
Thank you, ma.
Bó mo ṣe smart, ọmọ ló ń sọ thank you, ma. Ọmọ mi wáyé ṣe máa say thank you. Ọmọ fúnra rẹ̀ ló ronú pé ó yẹ kóun dúpẹ́. Wo, what do you want to eat? Ah, you eat, my love. You're in your mommy's house. You eat anything you want. Go in there. I will take you to the kitchen. You will see Capri Sun. You see a lot of juice, okay? Wo, ọ̀rẹ́ mi, ṣé o mu trophy? Trophy.
Trophy.
Trophy drink ọ̀dẹ̀ ni ẹ ni. Ó mú. Àbájọ tí nǹkan ṣe ń ṣe ẹ́. Mo ní mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ó dẹ̀ kó máa bí mi, kó máa disturb mi, but ọ̀rọ̀ ò kí ń ká ẹ lára o. But èmi ò tiẹ̀ wá ní fi ẹ́ lẹ̀ because ọ̀rọ̀ yìí ó jọ kàn wá méjèèjì. Ọ̀rẹ́ mi, o ní láti wá nǹkan máa ṣe. Bẹ́ẹ̀ ni, ní sùúrù, jẹ́ kí n land because mi ò ní fẹ́ kó máa rí mi bí èèyàn burúkú. Inú ilé tèmi àti ẹjọ́ ń gbé, èmi ni mò ń san owó ẹ̀. Wọn ò gbé NEPA bill dé kí ní pé kó wá san owó ẹ̀ rí. Oúnjẹ tá à ń jẹ, èmi ni mò ń ra gbogbo ẹ̀. Tí nǹkan bá bàjẹ́ inú ilé, èmi ni mò ń ṣe. Tí iná bá lọ, èmi ni mò ń re epo. Table water lèmi mu, sachet water ni wọ́n àti ọmọ ẹ̀ mu. Ẹ fi ọjọ́ kan ra ẹyọ kan ṣo báyìí rí. Èmi ni máa kó páàkì tí máa kó wọlé fún yín. Jọ, báwo ló yẹ fẹ́ wúlò fúnra ẹ̀? Tó bá tiẹ̀ wà ní wúlò fúnra ẹ̀, ó yẹ kó wúlò sínú ilé yìí because tó bá yẹ ó máa sú mi, tó bá yẹ ọrùn á wọ̀ mí, kó má wá di pé màá wá lọ di oníkanra. Òun mo ṣe ń sọ fún ẹ sí pé ó ní láti wá nǹkan kan tó máa máa ṣe.
Mi ò dúró, mo ń wáṣẹ́. Tó bá ti kúrò nítorí pé mi náà ò sí ní, mo wáṣẹ́ lọ ni.
Kí ló wá dé tó tí ì rí?
Ilẹ̀ àánú Ọlọ́run, mo ṣáà mọ̀ pé kò kì í ṣú torí mo mọ̀ pé ọjọ́ kan báyìí màá ríṣẹ́. Mi ò dúró.
Mo yọ̀, má dúró délé
Ojoojúmọ́ ni mò ń jáde.
Mo yọ̀, ó ń fojoojúmọ́ jáde, èmi ò rí ẹnbi tó ti jáde rí. Ó dá wá jáde ní ó wà láàrin ìwà àtọlọ́run. Gbogbo àwọn èèyàn tó ń jáde tó bá ń wọlé, wọ́n ń ríṣẹ́ ẹ̀. Iṣẹ́ pọ̀ lẹ́kọ̀ọ́, Èkó yìí ló easy jù láti ríṣẹ́ ẹ̀.
Kò má rí bó ṣe rò ó.
Báwo ló ṣe rí o?
Kò má rí bó ṣe rò ó. Bí kò wáṣẹ́ lọ, kó máa fi nǹkan míì lọ ẹ.
Tó bá ṣe lé wọn ò ní fún ẹ níṣẹ́.
Nǹkan míì bíi pé wọ́n ní kó lọ pààyàn wá.
Rárá, òun ni pé mo wáṣẹ́ lọ, ẹ fẹ́ fún mi níṣẹ́, ẹ máa bá mi lò pọ̀. Ah, wọn náà wò ó.
Wọ́n fẹ́ bẹ́ẹ̀ lò pọ̀. Ó wá ní rárá. Àbó ti gbà wọ́n ti ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Báwo máa ṣe gbà? Mi lè gbà nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Báwo lo ṣe nígbà ṣé ò ṣe rí ni?
Ah, bíbí.
Ṣé ò ṣe rí ni?
Láti ẹ̀ ṣe rí, ṣe bí kan náà tí mo ṣe ló kó bá mi yìí, mi lè sọ pé mo ń regret, ọmọ ni mò ń gbé kiri tí mi lè fún lóúnjẹ, ìwọ ló ń bọ̀ wá, ó máa fún wa láàárọ̀, fún wa lọ́sàn-án, ṣé bóun náà ló ń sọ yìí?
Mo yọ story ló ń sọ yẹn, story ló èyí tó ṣe ń gbà yẹn tó yíwọ́ ọmọ ẹ lọ́wọ́ ìyẹn fẹ́ yíwọ́ ni eléyìí iṣẹ́ ló fi ń wá. Nǹkan tó bá ní ló máa fi wá nǹkan tó ń wá.
Kọ tó bá tún yíwọ́, á tún di méjì sí mi lọ́rùn.
Ẹni tó bá lọ yíwọ́ ló wà. Gbogbo àwọn ọmọ tí ò tó ẹ, wọ́n ń jáde, gbogbo wọn tó ń sá fún yìí ló ń ṣe, tó ń rówó gidi, tó ń mówó wálé, tó ń ṣe nǹkan gidi. Wo tó bá yẹ ó máa sú mi o. Mo yọ ọmọ sọ pé ó máa sú mi o.
Mi ò ṣe é.
Ẹlẹ́dàá tí ò ṣe, ó dáa. Kó o dìde, nǹkan bá wọ̀ ní kó lọ ṣe. Mi ò fẹ́ mọ̀, bó ṣe kó lọ wá rúpọ̀ ń pọ́n ní kó lọ wá ṣẹ́ mi.
Kò ọ̀rọ̀ mi ò kàn yí ẹni kí ni ò easy. Wá ó lọ síbí, wá ṣe tibí, ó lọ síbí, wá ṣe tibí. Ṣé ara yìí ara kọ́ ló máa fàbọ̀ sí ni? Ah, ìwọ Ọlọ́run, má máa wò mí ràn.
Bó ṣe ń ṣe gbogbo ìgbà rẹ̀ ẹ́. Ok, mo tún wá bá ẹ ń sìn, kí ló tún di ẹ lọ́wọ́ ń sìn? Jẹ́ ń gbé ẹ jáde kó flex, kó tiẹ̀ wọlé kó túnra ṣe. Jẹ́ a jáde.
Ah, mi ní lè lọ.
Ó tó bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi tí mò ń gbé lọ́dẹ̀ ò tíì dé and mi lè fi lélẹ̀. Tí má fi lélẹ̀, wàhálà ni o. Eh?
Bọ́lá, ọ̀rẹ́ ẹ ló pe kó ṣe mọ́mí ẹ̀. Oṣù wa ń bẹ̀rù ẹ̀. Ṣé bí wàá kọ́ fi kọ́kọ́rọ́ sí, tó ń fi kọ́kọ́rọ́ sí, tó bá dẹ̀ dé, á dẹ̀ mú, àwọn á dẹ̀ máa jẹ́ wọ́n lọ lé kó lọ wẹ̀ kí n bẹ́ẹ̀ wẹ orí, kí n wẹ orí ẹ̀ náà.
Yóò wà lórí mi. Ibi ni kí sórí problem tó wà ń bẹ̀ ni pé mi lè fi lélẹ̀ because mi ò ní phone. Jẹ́ mo ní phone, màá pè pé okay o, bíbí o, mo fi kọ́kọ́rọ́ síbi báyìí báyìí báyìí, because nǹkan lọ bẹ́ẹ̀ yẹn kó nílé wá dé kó má rí ibi wọlé. Bí àfisọ́jọ́ mi, bí àfisọ́jọ́ mi, ọ̀rẹ́ mi ò tí tó.
O lọ ló ń sọ yẹn. O dẹ̀ mí ní ẹ̀.
Hey, ìfilélẹ̀. Ah, bíbí. Ẹ̀yin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni.
How are you?
Báwo ni díẹ̀? Mo tẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún Bọ́lájí. Bọ́lájí.
Bẹ́ẹ̀.
Bíbí nìyẹn.
Yes. Pẹ̀lẹ́ jẹ́, my dear. Ọ̀rẹ́ mi, ó dín ní.
Ó di báwo? Ó ń ṣòdì o.
Gbogbo àwọn ọ̀rẹ́ kò tiẹ̀ dáhùn.
Ó ti bínú ni. Ó ti bínú. Ṣé mo kémi náà ni kó má wà?
Bó ṣe ń bínú yẹn.
Kó má lọ ní kó máa lọ bó mo fẹ́ lọ. Bá gbọ́n bí kò wá máa lọ, a máa ríra.
O tí rí gbígbé o, inú ìgbèkùn ni ibí yìí o. Èmi ò dẹ̀ ń fẹ́ àìrìn ànífín. Torí tí ìsọ̀rọ̀ bá fẹ́ máa yọjú, èmi máa ṣe kí ni? Máa get up, máa lọ́n tèmi nìyẹn o. Ẹni tí ò bá ń fẹ́ àrífín kò ń pẹ́ níbi tí wọ̀sí bá ti
Mi ní lè sìn ẹ́, má bínú. Ó ṣé.
Sọ̀rọ̀, mò ń dúró kó sọ̀rọ̀. Sọ̀rọ̀, ọ̀rọ̀ wèrè wo ló fẹ́ jáde ní ẹnu ẹ̀? Ọ̀rọ̀ òṣì wo ló fẹ́ jáde ju pé ọ̀sán lèmi ìdílé aṣẹ́wó lọ? Bẹ́ẹ̀ ni, mi ò sí nílé, o sì kó oríṣiríṣi ọkùnrin wá nílé.
Bíbí kò rí bẹ́ẹ̀ náà.
Báwo ló ṣe wá rí?
Kò rí mi.
Báwo ló ṣe sọ̀hún ó lè sọ̀rọ̀?
Bíbí ní sùúrù, ọ̀rẹ́ ẹ̀ ní mí náà púpọ̀ tẹ́lẹ̀.
Pẹ̀lẹ́ o.
Ó ń pariwo ní sùúrù.
Èmi ni mo kàn ń pariwo nínú ilé mi, ilé tí mo sanwó ẹ̀ tó yẹ pé láńlọ́ọ̀dù ò sọ pé kí n má sọ̀rọ̀ bó ṣe wù mí. Ìwọ tí mo gbà sílé, tí mò ń bọ́, tí mò ń kó aṣọ sí lọ́rùn ló sọ pé mo ti ń pariwo jù. Àbí? Ẹ gbà mí ẹ̀yin ará àdúgbò. Ẹ gbà mí o, mo gbà ẹ́, mò ń bọ́ ẹ, mò ń bọ́ ọmọ ẹ. O tún gbọ́kùnrin wá, màá tún máa bọ́ ọkọ ẹ náà. Àbí?
Kí ni ìgbọ́kùnrin wá? Ọkọ mi.
Obìnrin ló gbé wá. Ṣé ojú mi fọ́?
Ó ń ṣọkọ mi.
Kí wá ni? Ọ̀tá ẹ̀.
Ó kàn jẹ́ pé ẹni tó mọ̀ mí, ó dẹ̀ ní pé bo mò ń gbé, dẹ̀ mo wá ní ibi dẹ̀
Ẹni tó kàn mú gbọ́rọ̀ wèrè tó bá jó lè bó ṣe máa gbọ́ lè wà lé ní ẹni tó kàn mú ẹ. Ṣọ́ṣẹ́ pẹ̀fẹ́. Wọ́n Peter Bade yìí, à ń bá ní tọ́ka fa ní ìtòyà. Ó ti yé ẹ, kó ẹrù ẹ. Ìtọ́ wúwo.
Má sọ yẹn.
Jẹ́ ń sọ̀rọ̀. Má sọ pé kí n má sọ̀rọ̀ nílé mi o.
Sọ pé kí n kẹ́rù.
Mo yọ, ṣé wọn ló ń bá mi sanwó lé, jẹ́ kí n sọ̀rọ̀ nílé mi, ẹgbẹ́ mi ìyẹn ládùúgbò, mo yọ fẹ́ kí n sọ̀rọ̀ wọn nílé mi o. Mo yọ sí gbọ́dọ̀. Mo yọ, jẹ́ kí n sọ̀rọ̀ nílé mi. Ṣé mo gbọ́ olé lọ́wọ́ ẹ rí? Ṣé mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ rí?
Mo ń wáṣẹ́, ó náà mọ̀ mo.
O ò lè rí, ó ti bọ́.
Ti bọ́ fún ẹ.
Má ṣe báyìí, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Mọ́yọ̀, Mọ́yọ̀, Ẹ ìta ló máa ṣú ẹ sí lọ kẹ́rù ẹ.
Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Má jẹ́ Má jẹ́ bá tiẹ̀ ṣàánú.
Àti wá. Ó ṣe wọlé lẹ́rù ọmọ ẹ̀dá kó bọ́ tẹ ìgbà mi ò lè mọ́ ọ̀yà ó lè.
Má jẹ́ kí neighbor má jẹ́ kí neighbor gbọ́ jọ jọ jọ.
Tó ṣẹlẹ̀ má kọ́
Ọlọ́gbọ́n.
Ìgbà tó ti mú gbogbo àmọ̀ràn àti ètò tá a là á lẹ̀ kalẹ̀ tó ọ̀yẹ̀ kankan nù rẹ̀, fàájì òsì máa bá ọgbẹ́ nù. Àtẹ̀málẹ̀ òkun gbò adé fún ọ ajé tí ń ṣe àrẹ mọ onígbò bọ́bọ̀ rí ọbọ̀ ní ṣe bẹ́bẹ́ bọ́sọ̀run òrí ọ̀ṣọ̀run òrí sọ̀wàrà àti ìwé àtàgbà eré ajé wọn sá ajé wọn bọ́ ọgbẹ́ ni o. Ọ̀rọ̀ rẹ̀ ó sì dayọ̀.
Àṣẹ.
Ọ̀kárì.
Àṣẹ.
Ẹ̀lẹ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ kú àdúró tì mí.
Ifá ló lọ pẹ́.
Ẹ má worry, kí n tó délé ńsìn, ẹ máa rí alert lórí fóònù mi.
Ah, ọ̀sẹ̀ mo dúpẹ́ bẹ́ẹ̀ ń tiẹ̀ rí ojú òní tí ọ o.
Àṣẹ.
Bàbá òde rúgùdà yẹ kọ́ ṣe lọ.
Ẹ ṣé gan-an.
Ọ̀kárí ẹlẹ́rìí ìpín ọ̀sìn ọ lọ o, òkúta lẹ́fẹ̀ẹ́ ọdún òtí ọ. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí o, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Mi ò nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe ń treat sister mi. Ẹ̀ṣẹ̀ wo ni sister mi bá ṣẹ̀ yín? Ẹ wá pa wọ́n tì, ẹ̀ dá sí wọn. Aṣáájú méjì náà lọ lọ́wọ́ wọn. Bá tẹ bá wá bí méjì, tẹ bá wá fi kan sọ̀kò wọn.
Ah, Níní Ọlá, tí mo bá mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ sọ, Níní Ọlá, mi ò ní jókòó rárá. Mo ṣe ní jókòó. Mo yọ̀ sọ́lá, ọmọ tèmi bá sọ̀rọ̀ tí ò gbọ́, mo sọ ìrírí ayé fún kò mú lò. Ṣé bẹ́yìn méjèèjì ni máa ń fi ilé ayé yé? Ibi téèyàn ń fún ọmọ ní discipline tó ni mo fún yín. Mo dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ béèyàn ṣe ń lo ilé ayé ní ìrọ̀rùn tí ò ní sí ìnira. Òun ló fẹ́ lo ilé ayé ẹ̀ nínira. Kí wá ló kàn mí? Èwo ló kàn mí pẹ̀lú ọ̀nà òdà? Àrà tó bá wù kó fi rẹ̀ dà kò kàn mí. Níwọ̀nba àgbà tí mo ti bá sọ̀rọ̀ tí ò ti gbọ́, ó ti parí. Òun ló wá ní ìjókòó sí.
Ó dà, kò sẹ́ni tó sọ pé nǹkan tó ń ṣe dà. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí i. Ẹ wo orú ọmọ wọn ń sìn, ó ti sick látijọ́ ẹ̀. Ẹ tí ẹ pè kẹ́ ẹ béèrè pé báwo ni hospital ọmọ yẹn wà, ẹ yọjú sí bẹ́ẹ̀ náà. Tá bá ń jáṣe bí ká kú ni.
Ah, ọmọ tó sì kì í máa gbádùn. Kò sí ní tó máa ṣe ọmọ ọmọ mi. Ó máa gbádùn, ó ń ṣàárẹ̀ ni, ó dẹ̀ máa gbádùn.
Ó bá ló máa gbádùn tí nǹkan bá lọ ṣọmọ yẹn.
Ó tí kò sí tó máa ṣe, èmi àtọlọ́hun jọ ṣàdéhùn bẹ́ẹ̀. Kóun náà ṣe wàhálà kó mọ bó ṣe ń rí. Ṣó tó àbòkù? Tó bá ti tán, wọ kíṣìn lọ kó lọ rùmọ̀lá fún mi. Fẹ́ jẹun. Gbẹ̀gìrì wà nù sí. Èmi ò rojọ́ o. Má jẹ́ dìkanra mọ́ ẹ o.
Ẹ jọ̀ọ́, wọn réyàn dúró tí wọn, àwọn nìkan ló kàn ṣe lọ.
Ọmọ ìyá ẹ̀ ni ìwọ náà lè lọ, bóyá orí títì ló ń sùn.
Dára sí mi. Ṣé ìwọ ló lọkọ ni? Is your dad now? Oh no, sọ fún mi, ṣó mọ̀ pé mi ò mọ̀? Ta ló ní stop yín? Ẹ á dẹ̀ máa gbá mọ́kọ mi pẹ́pẹ́pẹ́pẹ́kípẹ́kípẹ́kí. Ẹ tí ẹ ti gbàgbé pé mo wà ń bì báyìí. Ṣó máa wọnú ọkọ mi ni? Okay, go downstairs. I want to talk to my husband. Wọ́n náà o fáwọn ìyá bàbá ẹ̀ lọ́nà òun.
Ọbọ́lájí, kí ló tó ṣe gbé ọmọ mi lọ sí?
Mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀. Mo mú iye súnmọ́ ẹ tipẹ́tipẹ́tipẹ́. Á lè máa sọ ẹ tiẹ̀ gbà pé mo wà ń bì báyìí.
Ah, ṣáà ń pa nǹkan at fault wa.
Mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Mo ṣe lọ́mọ mi dàbí.
Yes. Yes.
Nípa kí ló fẹ́ sọ?
Á lè wá jókòó tí ẹ bí ẹni pé òun nìyàwó ẹ. Ṣé òun nìyàwó ẹ ni? Tó bá jẹ́ kókùnrin ni màá understand. Wọ́n á ní ẹ ó ń ṣe kinní. Ó dè máa jókòó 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 jókòó. Ẹ dè gbàgbé mi síbí báyìí.
Ṣé tún jowú ni?
Mi ìjowú, mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Ah, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Káàkiri nǹkan tó fẹ́ sọ, make sure pé ètò ò pẹ́ jù.
Ìsàlẹ̀ tó máa wà nìyẹn títí dalẹ́. Ibẹ̀ ló ti máa jẹ dínà. Mo máa gbá, ó máa gbàbẹ̀ lọ sùn sínú yàrá ẹ̀ tí kò dẹ̀ ní wọ yàrá èmi àtọkọ mi. Yes, my decision for today.
Ah.
Yes.
Ah.
Ah.
Ó lè kọ́ yín máa tọ́bọ́ ní síra wọn. Wà á ṣe gbogbo yín, ẹ máa máa ṣe tí lọ́tọ̀lọ́tọ̀ ni òun ṣe tiẹ̀ náà máa máa ṣe tiẹ̀.
Daddy ti tẹ̀ sí o.
Bá fẹ́ sọ.
Wọ́n tẹ̀ bí mọ́lẹ̀. Yeah, babe, I have something important.
Really?
Yeah.
Okay. Ṣé ká sọ?
Ìwọ mi rẹ̀ sọ láti mo sọ fún ẹ.
Okay.
I am not really happy with her condition. You need to see her when we were in school. Ó mọ̀wé gan. Ó mọ̀wé ju wa yìí lọ. And àti kékeré ló dẹ̀ ti dá sí mi. Mi ò wá lè máa wò kó máa go through gbogbo nǹkan tó ń go through yẹn kí wọ́n á gbójú kúrò ńbẹ̀. Ọkàn mi náà ò balẹ̀, though we've been able to do the little tá a lè ṣe fún wọn. Bó kò tó, mo kàn wò pé tó bá tiẹ̀ jẹ́ pé a lè assist ẹ̀ mọ́, so a lè dúró on her own, so she won't keep coming back to us over and over again.
So gbogbo nǹkan tó ń sọ náà ó yé mi because good thing ni kí èèyàn help èèyàn, okay? Irú help ló fẹ́ ká ṣe fún ṣe ṣé ká fún lówó ni or?
Mo rò bóyá ká fún lówó tó tówó tó lè fi bẹ̀rẹ̀ business, a something tangible. Good money.
Yeah, first.
Of course. It's a good question.
Okay, Because no problem. I'll do something about it. Okay. Kí ló ti ṣẹlẹ̀? Mo ní màá ṣe nǹkan sí
Yeah.
ìgbà olùfẹ́. Èmi. Ó fi tó bá dalẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Pèmí sílẹ̀ ni o, pèmí sílẹ̀.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó ti wà lọ́sibítù, ó tún ti sick. Dókítà ní kí n lọ wówó wá. Owó ilé tó dẹ̀ fún wa nílé tó kù náà ni mo deposit. Àjọ ọmọ mi ó kú, ṣàánú mi.
Má worry, kò sí nǹkan kan tó máa ṣọmọ ẹ̀. Ṣáà calm down, okay? Má worry. Ẹ ó kàn need kó ní adequate or very good treatment ni. Tó máa ti, wọ́n máa treat ẹ̀, kò ń ṣe problem. Then ó ní pé owó ilé, ó ti san owó ilé àbí?
Ẹ mo ti san.
Èyí tó kù, máa ń pe interior decor mi. Wọ́n máa bẹ furnish ibẹ̀ to your taste at least. But ní relax. Máa lọ change nsìn, máa tẹ̀lé ẹ dé hospital yẹn. Máa mójútó. Àbí kí n gbé kúrò ńbẹ̀ kí n gbé lọ sí hospital tiwa. Ṣùgbọ́n ṣáà relax. Eh?
Ṣé
Má parẹ́ ẹ̀. Okay? Don't worry. Ní sùúrù. Má worry.
Alpha rẹ̀ mi. Mo wà pa ẹ̀ dànù. Ta ló ń bí ẹ bí o wà bó wà? Àlàyé mi tí ì rí nǹkan kan lákàùntì mi, bísíǹsì contract dynamic tá a ṣe parí o tí send check mi sí mi.
Oh, òótọ́ ni o. But 4 million péré ni now. You expect kó tún máa sọ̀rọ̀ àbí ó rán mi létí lórí 4 million. Well, anyways, kí ló máa fi 1 million tọ́dọ̀ ṣe?
Ṣáà rẹ̀ ya 1 million ta ni. Ọ̀gbẹ́ni, ó ṣáà ti mọ̀ pé tá a bá parí iṣẹ́ a máa ń ṣe owó ní 50-50 ni. Láì bó jẹ́ ₦4 million ni Géènì wà lórí ilé ìsìn, ìwọ máa mú two, èmi máa mú two, ta ló ń bá dáṣà 1 million, 1 million fún kíni?
Ó tó ṣe é ṣe. Ó tó ṣe é ṣe tó ń rọjú lórí owó tí ò tó nǹkan kan, lórí ₦2 million ló ń rọjú tó ń ṣe bálabàla. Owó tí mo lè fún ẹ gbogbo ẹ̀, mo fún ẹ gbogbo ₦4 million.
Irọ́ ni ọ̀rẹ́ mi. Èmi mọ̀ pa láyé ni ẹ̀. Mo mọ̀ pé o lè fún mi. Ṣòyí tó bá ti wá fún mi ₦4 million yẹn sìn, mo promise ẹ mi ní dáná ògùn ẹ̀. Bí 500K ń bẹ̀, a máa fi ṣe trophy. Ibi tá a bá wà gan, tá a bá ti ń ṣe fàájì, ẹni tá a bá mọ̀ ń bẹ̀ gan, òun bá ṣe nu trophy yẹn. Kò gé ẹ̀ tó yá sáré bá mi ṣe gbogbo 4 million.
Bọ̀bọ̀ yóò fọ́ ni. Ṣé o mọ̀ nǹkan tó ń pè ní àpèjúwe ni? Yóò kọ́ fi nǹkan ṣe example. Mi ò mí pé mo fẹ́ fún ẹ 4 million náà bẹ́ẹ̀ yẹn. Bàbá, 2 million ló máa gbà.
Aláyé bá mi ṣe 2 million. Kọ́kọ́ ṣe kó tó gbàgbé. Bá ti ṣe kó lè lọ múra ká jáde.
Kò beneficiary ló wà, gbogbo ìgbà ló ń gbowó lọ́wọ́ mi bọ̀bọ̀ yìí.
Ẹ ò fún mi lówó o. Ṣé bówó sẹ́tajọ́ ṣe ni? Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Kó o tọrọ owó ni.
Tọrọ owó lọ́wọ́ ẹ̀ nínú ìlànà ìgbà tọrọ owó lọ́wọ́ ẹ̀. Àlàyé ṣòwò jàre.
Ẹ ò tọrọ owó lórí ṣe 4 million sí ẹ ó lè. Ọmọ olè.
Wá ti ṣe tán kò dìde kó lọ change ká lọ ṣe.
Yé ṣe bẹ́ẹ̀. Níbo làwọn níbo ní ká lọ?
Ó máa fẹ́ lọ náà ju ká máa ti ń ṣe fàájì náà lọ. Láì ká kàn lọ síbẹ̀ ká ṣe trophy ká pa tébù jẹ. Ìjẹ́ trophy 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 ló ṣẹlẹ̀. Trophy nìkan nìyẹn lè fi gbádùn láìpẹ́. Èmi mọ̀ bẹ́ẹ̀ ni, nǹkan tó bá fi lè mú ẹ́ pé o dágbo kan, o ò ṣe trophy, á jẹ́ pé o ò ṣe fàájì nìyẹn bí àkókò mọ omi, omi nìkan ló lè mú lẹ́yìn trophy.
Sister mi. 100% human hair mà ní wig mi.
Of course.
Designer mà láṣọ yìí.
Kò fẹ́ wò mí dáadáa. Kò sí wọrùn mi.
Ṣé lóòótọ́ ni?
Àtẹ̀tí mi.
Ilẹ̀ náà Ọlọ́run kì í ṣú o. Láàárín ìṣẹ́jú kan báyìí, kọ́lọ́run dẹ̀ ra ìgbà yín padà.
Ó dé náà.
Ẹ̀yin náà lè wá dẹni tó. Ẹ wo bẹ́ẹ̀ ṣe múra. Lẹ́jẹ̀ni tí ò ṣàké mọ́. Mo bá yín yọ̀ gan o. Mo bá yín yọ̀, ọ̀rẹ́ yín yẹn try.
Àfi bíi bí mo ṣe fẹ́ describe ẹ̀. Wọ́n ní tọ́lọ́run bá lóun dé, kò sí nǹkan téèyàn lè ṣe sí.
Sí, kò sí.
Lọ́jọ́ tí mo pàdé ọ̀rẹ́ mi, ₦300 la pa lọ́jọ́ yẹn níbi kẹta máa ń ṣà. Ibi yẹn ti wá pa èmi àtọ́ aṣáára búrẹ́dì kan jẹ búrẹ́dì yẹn tá à ń lọ tá à ń ṣe ọmọ ìṣá mo ṣáà mú àpò tá lọ fi ṣáké. Mo kàn ṣáà ń gbọ́ yẹn tó pe orúkọ mi tí mo wẹ̀yìn báyìí níní ọlá. Mo ní tí mo rọ́ọ̀rẹ́ mi báyìí, ojú gbà mí tì. Ó dà pé kílẹ̀ lanu kí n kó sínú ẹ̀ ni. Àti pure water tí mo mú dání àti bread tí mo sọnù báyìí. Ó kún ti rí gbogbo ẹ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, ṣàgbé wa lọ lé lọ́jọ́ yẹn. Àbúrò mi, jẹ́ n tún sòótọ́ fún ẹ. Wá ṣe délẹ̀ lọ́jọ́ yẹn tó fún wa lóúnjẹ. Ọjọ́ mo jẹrú ẹ̀ rí. Mo jẹun báyìí, oúnjẹ yẹn tẹ́ mi lọ́rùn, wá fún wa ló pé ká lọ sun hòtẹ́ẹ̀.
Etí yẹn máa nice.
Ṣẹ́gun ẹ̀ sọ hòtẹ́ẹ̀. Mi ì fẹ́ kọjá yèmí torí bí a ti bá padà lọ́jọ́ kejì tó ń jẹ́ kí n dé géètì. Wọ́n yá pọ́ mọ́ mi sórí ibi tá a máa ń sùn yẹn tí a tún gbàbẹ̀ lábẹ́ tí a ká síbẹ̀ tá a sùn. Mo tọ́jú owó yẹn ṣáà wá àwọn small small things tí mo rà fọ́mọ mi inú ẹ̀. But from that very day, gbogbo promises tó ṣe kò sílè tó yẹ o.
What a friend.
Kò sílè tó yẹ.
She's such a nice person.
Bí mo tún ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí, after tó ń ti gbalé fún mi, ó ní kí n lọ ro nǹkan tí mo bá fẹ́ ṣe, kí n wá sọ fóun, òun àtọkọ òun á support mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lágbára Ọlọ́run ẹ̀ tún ní jàmù.
Àmín o Jésù, àmín, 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 àmín.
Ẹ ní gbogbo tó máa tún jẹ́ kẹ́ bá wọn ṣàké mọ́. Lágbára Ọlọ́run, ìyá yín ó ti dópin.
Àmín Olúwa, àmín Jésù.
Nǹkan tó máa tún mú yín jìyà láyé ẹ ní rí mọ́. Èmi náà tẹ̀ ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀. Bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní change wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé mo bóyá èmi fọwọ́ mẹ́wàá jẹun? Mọ́mí náà ló máa ń jẹ́ kó yé wa pé bí wọ́n bá ń rí ₦10, wà pín sọ́nà mẹ́ta. Wà á ná apá kan bóyá o lè fi jẹun, o lè fi ṣe gbogbo nǹkan tó bá wùn ẹ́, wà á tọ́jú apá kan, apá kan tó kù wà á rọra mú lọ́wọ́, wà á máa lọ. Bó ní case tí yín báyìí, tó ń bá fún yín ₦10,000, sister mi, ẹ ṣáà rọra pín sí méjì. Ṣé rí five yẹn, ẹ lọ tọ́jú ẹ̀. Five tó kù, ẹ̀yin àtọmọ yín náà, ẹ rọra máa fi jí mọ́ra, ẹ máa fi jẹ, ẹ máa fi ṣe, torí àlejò lówó o.
Kí ni 5,000? Kí ni 10,000? Ṣówó làwọn tó ń pè yẹn ni? Ó dẹ̀ pé ò tí ì ráwọn tí mò ń sọ yìí. Ok, ah, ó tiẹ̀ sì délé mi gan. Wá lọ wọlé tán gbà. Mo gbalé yẹn tán. Wọ́n á ní kí n má ra anything fúnra mi o. Gbogbo nǹkan tó ń ṣe sínú ilé yẹn,
Wọ́n ra everything, furniture, gadgets, everything.
Tó ní kíláàsì ni o. Wọ́n ṣe sí i, wọ́n wá ní pé wọ́n fọmọ orí sí i, ọmọ orí yẹn gold ni o, gold cover. Ó wá ní ọ̀rẹ́ mi o, wò ó, èmi àtọkọ mi ti rò ó pé bóyá kó lọ jòkóó kó rò ó dáadáa, nǹkan tó bá rò pé o lè ṣe kó wá sọ fún wa.
Okay, so ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ business bẹ́ẹ̀ yẹn?
Of course, ìyẹn ló gbé mi débi. Torí mi ò fẹ́ rush into decision making. Ìwọ náà mo kúkú ní.
Mi ò dẹ̀ fẹ́ kẹ́ ṣe business tó tiẹ̀ máa stress mi mọ́, because for the rest of your life bẹ́ẹ̀ ṣe wà, sister mi, kẹ́ẹ̀kan dẹ̀ máa gbádùn mi. Ìyá tẹ̀yìn nìkan ti jẹ ọmọ yín ìran karùn-ún kò yẹ kán tiẹ̀ mọ nǹkan tó jẹ́ àmọ́ lágb.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́.
Sister mi, nǹkan kan dẹ̀ ń wá sí mi orí bá ṣe ń sọ̀rọ̀ yẹn. Very good business dẹ̀ ní o, ó lówó lórí. In fact, gbogbo àwọn tó ń ṣe é, tẹ́ bá rí wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ń owó máa ń wà lára wọn, máa ń fẹ́ lágan. Tẹ́ bá lọ gba distributorship sí international bureaus, kẹ́ máa ta trophy.
Wow.
Ẹ wò ó, nǹkan tẹ́ máa máa make, inú owó lẹ ti máa máa yọ owó tí ẹni tó ṣe nǹkan tó máa ṣe yín wàhálà.
Orí yẹn sọ, ó dà pé nǹkan tí màá ṣe nìyẹn, because ìgbà tí mo máa ń ṣake yẹn, wọ́n máa yẹn máa ń ta àwọn trophy kankan yẹn, àwọn drinks wọn yẹn tó ń stock ẹ̀ tó pọ̀, wọ́n á dáṣì mi ló ń gbà míì tẹ́wọ́ kẹ́ta bá ti rìn táàrí nǹkan kan ní wọn àmọ̀dámọ́ yẹ ìgbà kẹ́lẹ́ ọ̀rà nǹkan pẹ̀lú ọmọ ẹ̀. So I think it's a good business.
Ṣe ti rí bí ẹ ti mọ̀ pé ti bá pàdé rí, ẹ ti mọ̀ pé àwọn tó bá ń tà máa ń wà òkè dáadáa.
Jọ lọ bá mi ṣe oúnjẹ fọ́rọ̀ mi. Gbẹ́fọ̀ jáde nínú freezer. Kó microwave ẹ̀ kó wá bá mi ro sẹ̀mó àbí kó bá mi ro sẹ̀mó tuntun wá.
Ẹ má bínú, ṣé ẹ̀fọ́ ibo èyí ẹ̀fọ́ tí ẹ sọ?
Oh no, kò kí ṣe ẹ̀ka ẹ̀kan. Ẹ̀fọ́ rírò mi àti kò má pẹ́.
Ọ̀rẹ́ yìí kò ṣe ní ìmọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sórí ilé ni mo dúró níwájú mirror for the first time. Mo wá wo ara mi, mi mọ̀ pé mo fine báyìí. Mi mo wo bí dáadáa náà, mo tún wọ to match.
Ah, tí ẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àgbà tó
Mo kàn bí mo kàn ṣàwọn ṣàwọn ṣàwọn, ó balance.
Beautiful. Wherever tó bá ti ṣàwọn ṣàwọn, this is so nice. And your makeup, ah ah, flawless.
Wow, great.
Oh ah! Akọ ipò.
Àwọn jẹ́ kó pọ̀, ìyá yẹn ti pọ̀ jù.
But you look
Ó pọ̀. Àmín, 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 ọ̀rẹ́ mi.
Bí Ọlọ́run ti tẹ́ mi kò ní gbé rí.
Àmín, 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 ṣé ọ̀rẹ́ mi, ṣé Ọlọ́run tó dẹ̀ wà lókè tó ti gbé ẹ sókè, ò ní jábọ́, ò ní ṣàṣetì, gbogbo nǹkan tó bá ti dáwọ́lé báyìí wọ́n máa yọrí sí rere, ìwọ àti ọkọ ẹ̀. Ṣé, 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 ṣé.
Mo yọ tó bá ń continue láti máa dúpẹ́ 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 lórí nǹkan kéékèèké kéékèèké tá a ṣe. Ah, tó bá wá mọ nǹkan tèmi àtọkọ mi conclude sí láti ṣe fún ẹ, kí ló máa wá ṣe o?
Conclude?
Yeah.
Ah, má ṣe suspense, kò ní da ilẹ̀ conclude wá.
Okay o, mi ò ní fi ẹ́ sí suspense. I'm going to tell you. Èmi àti ọkọ mi a ti agree pé ká fún ẹ ní ₦5 million kó fi bẹ̀rẹ̀ business. So at least you can stand on your own, do things for yourself. O need láti máa wá rí wa wojú wa kó tó ṣe anything.
5 million.
Yes. Stop, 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 stop it, please. Stop.
5 million. Oh, ò ṣe, ojú òní tiẹ̀, ojú òní ṣàṣetì.
Ẹ bẹ́ẹ̀ mi kì í jọ́ nìyàn gbọ́ràn erékeré eré òsì kì í ṣe ìmọ̀ wí yóò kíní ó yóò dá nìyàn lẹ́sẹ̀ ni àbí ìgbọ́ràn ni.
So what are you saying? What are you saying? I don't understand.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wẹ́ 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 mo wí kíní ó yóò bá ẹsẹ̀ rin jẹ́, ó yóò bá ẹsẹ̀ rin jẹ́.
Sir, please speak in English. Can you speak in English?
Oh, kí mi sọ lédè òyìnbó?
Yes.
Oh, kí mi ka A B P A lédè òyìnbó?
Yes.
Ó sì kù. Ah, ee, àbídí olóyin. Ee.
Ọmọ aráyé o, aráyé, èmi là ń wáyé máyà fún.
Mo fẹ́ dógún, mo fẹ́ dógún, ó ilé ayé ló mọ̀.
Ilé ayé yìí ló
Alágbára ayé, ayé ṣì máa tán.
Kọjá. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn mọ́. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú nítorí ẹ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Orógùn ológun dàbí ti aya lé lórí. Ìran agbọ́dọ̀ mi kan wọn kì máa yí ní ìsinmi. Wọn kì máa yí ní ìsinmi.
How are you? What do you have here? Pemisire. Okay. Who is Pemisire?
My mom's friend.
Oh, okay. Which of your mom?
The one that came here with me.
Oh, all right. So how are you? Big boy. Good to see you. Okay, let's go inside now.
Hey, baby.
Hello. How are you doing? See you. How are you?
Ọkọ mi.
Good afternoon, sir. Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Babe, ọ̀rẹ́ mi. Mo mọ̀ pé ẹ̀ tí ì ríra.
Yeah.
This is my friend.
Ẹ rà sir.
Saying thank you for
Ẹ ṣé o, ẹ wò, mo ọ̀rẹ́ mi ń jíṣẹ́ fún mi tẹ̀ mọ́ mi fẹ́ bẹ̀rẹ̀.
Wo.
But Ọlọ́run àwọn bá mi gbé yín sókè.
Ẹ dúró náà, mo kọ́kọ́ fẹ́ introduce olówó orí mi sí ẹ. This is my husband, the love of my life. Olówó orí mi, alẹ́ nobody else. Ayé mi, ọ̀run mi, ìfúnpá mi, ìgbàdí mi, ògo mi, my life, my entire world. This is my husband.
Babe, come on.
You know, hey, team meeting, so I have to formally introduce you to my friend.
It's all right, it's all right. Nice to meet you, ma.
Thanks, sir.
My baby, ṣó mọ ìgbàdí? This is my ìgbàdí o. This is gbẹ́rẹ́ mi, gbẹ́rẹ́ ara mi, ìfúnpá mi, ó gẹ̀ẹ́tẹ̀.
Important. Ẹ ṣeun sá o, ọ̀rẹ́ mi jíṣẹ́ fún mi. Ẹ wo, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ yín lé, ẹ ní ṣubú. Òkè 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 báyìí lẹ máa máa lọ. Ojú òní tì yín, ẹ ní ṣàṣetì. Anything tẹ́ bá dáwọ́ yín lé báyìí, in hundred folds lẹ máa máa get. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
It's all right.
Ah, uncle. Ẹ wo, ọ̀nà pẹ́ mi pọ̀ o. Mo tún débí kí n wá dúpẹ́ tilé. Ọ̀rẹ́ mi tún ní ₦5 million mi ìrírú ẹ̀ rí.
Ṣé ní owó yẹn àti ìyàwó mi?
Ìrírú ẹ̀ rí.
Actually, látọwọ́ ọkọ mi to you.
Àwa méjèèjì náà.
No.
Ọkọ ló lórí aya.
Exactly.
Uncle, ẹ ṣé, ẹ ṣé, mo appreciate yín.
Okay. Okay. How are you? We're here without something.
Oyún ọjọ́ yẹn, òun ni Pèmí sí o.
Sorry. All I can say now is, I am sorry. I am so sorry for everything. Ṣorí, lẹ́yìn ìgbà tí mo kúrò ní Iléṣà níjọ́ yẹn, I was robbed. Wọ́n gba fóònù mi, gbogbo owó mi, everything ló gbà lọ́wọ́ mi. Àti pé ìgbà tó sọ fún mi pé ó lóyún, èmi ò kákún bẹ́ẹ̀ yẹn. Mo fi pé àgbàlagbà ni ẹ́, ó yẹ kó mọ̀ nǹkan tó máa ṣe sí oyún bẹ́ẹ̀ yẹn. One night stand péré la ní. So mo expect pé o máa keep ẹ̀. You know, tó ẹ̀ mo ṣe bother láti reach ẹ̀, láti find ẹ̀ or anything. Tó ẹ̀ mo ṣe gbàgbé everything tó ṣẹlẹ̀ ní Iléṣà. I'm sorry. I'm so sorry. Okay, sorry. At this point, mi ti fẹ́ ká long thing kí n máa lọ back and forth, kí n máa lọ. Mo ti accept fault mi and I'm ready to make it up to you. Okay, but on a condition.
On what is the condition?
Okay, tó bá lè allow kí n ṣe DNA. I need to confirm if Pemisire is mine. And tí DNA bá confirm pé èmi ni biological father ẹ̀, trust me, I will take care of you and Pemisire. I will.
Àti ṣe DNA kọ́ ni problem o.
What?
But you accepting me and my son is the problem.
Ó máa ṣe é ṣe, sister mi. Kí ló ń jẹ́ kó ṣeé ṣe? Ẹ jọ̀ọ́, ọkùnrin tẹ́ ẹ ti pàdé, tẹ́ ẹ ti bímọ kan fún, ẹ mọyì ọdún tẹ́ ẹ ti fira yín sílẹ̀ ni. Ọlọ́run wá ṣe é pẹ̀lú pé ìyà ti jẹ yín, pẹ̀lú pé tí rìn kiri ìgboro, Ọlọ́run tún wá ṣe é tún wá rìn ín padà sọ́dọ̀ máa nìyẹn. Ó wá ti sọ wípé kó tún wá jò ló máa wá jọkọ fún yín, ẹ tún wá ní issue pẹ̀lú ẹ̀.
Ẹ mọyì obìnrin tó jẹ́ wípé wọ́n ti bímọ sígboro, táwọn dẹ̀ ní rí bàbá ọmọ wọn fẹ́ mọ́, tó jẹ́ pé bàbá mi náà máa tún fẹ́ bàbá méjì ọmọ méjì, bàbá mẹ́ta ọmọ mẹ́ta. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìrìn àjò tí yín rí nìyẹn ni? Ọlọ́run tún wá gbé ọkọ yẹn padà wá bá yín. Ó tún wá lówó lọ́wọ́, ó ṣetán àti kẹ́ yín. Ẹ tún wá padà wá ṣe abiyamọ yín tán síbẹ̀. Ẹ tún wá ní problem pẹ̀lú ẹ̀. Torí kí ni? Torí pé ọ̀rẹ́ yín ló ṣe sábàbí ẹ̀. Ẹ jọ̀ọ́, èèyàn ló ń múyàn mọ̀yàn. Ọlọ́run dẹ̀ ti fọ̀rẹ́ yín yẹn ṣe sábàbí tẹ́ fi máa pàdé ẹ̀ padà nìyẹn. Kí ló dé tẹ́ ní problem? Ooo, lówó lóòótọ́ o, aláàánú yín ni ó ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rò wípé gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún yín, níbo náà ló ti ń wá? Yes, ọ̀dọ̀ ọkọ ẹ̀ ló ti ń wà now, because everything she has to get back to you. Òun fẹ́ lọ bọ́kọ òun sọ́nà. Ẹ jọ̀ọ́, ṣe rò pé ó lè dá nìkan ṣe nǹkan kan fún yín tí ì bá ṣe pọ́kọ yín mọ̀ sí ni? Who even knows pé bóyá torí pọ́kọ yín ti mọ̀ pé ilẹ̀ wà involve ló ṣe ń ṣe gbogbo kinní yẹn. Ṣe rò pé ó máa ṣe fún yín ordinarily tí ì bá ṣe pẹ́ yín ni?
O ò lè understand, ọmọdé ń ṣe ẹ́.
Understand kí lẹ fẹ́ kí n understand? Sister mi, kí ni ò ní yé mi? Ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ kí ti tèmi yé yín. Ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ kí nǹkan tí mò ń bá yín sọ yé yín. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò fún yàn. Ọlọ́run ti lo ọ̀rẹ́ yín fún ẹ̀yin àti ọkọ yín láti padà di ìkan ṣoṣo nìyẹn. Ṣé fẹ́ wá òkè ni? Ẹ dúró ná, ṣé ẹ mọ nǹkan tẹ́ stand at gain? Tó bá jẹ́ pé directly lẹ̀ ń bọ́kọ yín sọ̀rọ̀. Lágbájá o, mo fẹ́ nǹkan báyìí. Lágbájá o, mo fẹ́ nǹkan báyìí. You can even tell him pé lágbájá o, mo ti fẹ́ relocate o, mi ò fẹ́ dúró sí agbègbè tí mo ti máa máa rí ìyàwó ẹ̀ mọ́ o. Ẹ dẹ̀ máa travel out. Ẹ̀yin àtọmọ yín, ẹ dẹ̀ máa live fine. Tẹ́ bá tún bímọ, ẹ máa tún bímọ sí lóyìnbó, citizen lẹ máa tún bí. Ẹ̀yin ní kẹ́ jẹ́ kí tèmi yé yín mà.
Ah, tí wọ́n bá gbọ́ tèmi, èmi gbọ́ tiẹ̀, mo ti gbọ́.
Ẹ gbọ́ tèmi o.
Ah, mo ti gbọ́ tiẹ̀.
Ẹ wọjọ́ tẹ ti ń jìyà bọ̀.
Níní, one more thing. Gbogbo nǹkan tá a sọ ń bì, mi ì fẹ́ jẹ́ kí mọ́mì gbọ́ o, jọ̀ọ́ torí Ọlọ́run.
Tẹ́ bá ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, mi ò ní sọ fún wọn.
Condition nìyẹn o.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Wọ́n ní wá jẹ sàárà, ó lọ́jọ́ wọnú. Jọ ṣé poná ní omú wà bíyọ̀? Ẹ́ kí ló wà nú ẹ̀? Ọkọ ẹni, ọkọ àárọ̀ ẹni. Ó tún wá ti pàdé ẹ̀, ó tún lóhùn tún fẹ́ fẹ́. Ó yẹ kó máa dunnú kó máa yọ̀ ni. Ó wá lẹ́rù ń bẹ̀. Kí ló bẹ̀ lẹ́rù ń bẹ̀? Kò sí bẹ̀rù kankan. Ṣé o mọ̀ pé ara ìjà tẹ́mi ń bẹ ẹjà náà nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ibi ìjókòó ayọ̀ ni mò ń fẹ́ fún ẹ o. Òun ni ìjà tajìjọ ń jà tó fi kú òǹlé. Ṣùgbọ́n ń sìn inú mi ti ń dùn, ayọ̀ mi ti ń kún bí mo ṣe ń rí ẹ. Torí mò ń rí ẹ ní ìrì ọmọ olóríire, ọmọ alálùbáríkà, ọmọ tí mo kọ́ tó gbẹ́kọ̀ọ́lé lọ́wọ́lọ́wọ́ yìí ni. Má wàá dẹ́kọ̀ yẹn nù sínú igbó. O ti gbọ́ ohun tí mo sọ fún ẹ. Má wo tìyàwó. Ó dà, bóyá kí n wá, kí n kúkú wá bọ̀rẹ́ ẹ̀ gangan. Ẹ màá jẹ́ kó yẹ wípé ìwọ ni ìyàwó àárọ̀ ẹ̀ ni. Nígbà tí ìwọ ò bá jà, ọkọ ò dẹ̀ sọ wípé òun ò fẹ́. Òun àtọkọ ẹ̀ náà jọ máa yanjú ọ̀rọ̀ ara wọn. Bọ́ọ̀ bá yanjú ẹ̀ gan kò lè dọ́dọ̀ ẹ̀ kó lóun wá sọ fún ẹ kóun fẹ́ fẹ́ ẹ. Ẹ jọ máa kọ́mọ lùbọ́ ni. Ẹ ti bí, ẹ tún máa bí sí, ẹ tún máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ̀yin méjèèjì. Ẹ wora yín wípé ọ̀rẹ́ ẹran kí là jẹ rí ni.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ yìí? Màá mọ bí màá ṣe ṣe. Ọ̀rẹ́ mi ni màá handle ẹ̀. Ṣé rí pé ẹ fẹ́ lọ bá yẹn? Ah, kò ní nice torí èmi mọ̀ ìyá tèmi ni o. Màmí ẹ má lọ, ẹ ṣé. Aláti ṣe mi báyìí, a máa ti ṣàrẹ̀.
Ṣé pé mo máa lọ bá jà o?
Màmí mo mọ̀ yín.
Èmi kàn máa jẹ́ kó yé wípé ìwọ nìyàwó àárọ̀.
Màmí ti yé mi.
Òun nìyàwó ọ̀sán. Ṣọ́mọ tiẹ̀ ò jọmọ ọwọ́ ẹ̀ lọ ni. Ó yẹ kóun náà mọ̀. Ẹ jọ̀ọ́ o, kò sẹ́ni tó máa rí ibi tẹ̀bà tí ò ní tẹ̀bà síbẹ̀ o. Ibi tó da lóníkálùkù ń wá. Á da fún ojú òní tiẹ̀.
Sister mi, ṣé ẹ fẹ́ kọ́ lóun fúnra rẹ̀ wá bá yín sọ̀rọ̀ ìkẹ́ tó gbọ́ ni? Bí mo ṣe bá yín sọ náà ni màámi ṣe bá yín sọ. Káṣíire nìkan ló ń yàtọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ tún lọ fi lọ any other person, the same thing tá à ń bá yín sọ náà máa bá yín sọ. Ìjà ara yín jọ.
Báwo tiẹ̀ ṣe rí nìyẹn? Bí tiẹ̀ ṣe rí nìyẹn. Kí ni ìwọ mọ̀ sọ̀rọ̀ relationship? Ṣé o ti marry? Ṣé o ti bímọ rí? Ṣé o ti bímọ rí?
Ẹ kò tí ì tásìkò tó máa bímọ ni, má fi yọ ọmọ mi o. O ṣe.
Màmí mo ti gbọ́.
Ó lè dáa fún ẹni gbogbo ìta
Ṣé wọ́n jáde mọ́?
Ó tọ́ màá ní. Ẹ jẹ́ kí n sáré change aṣọ.
Má pẹ́ lọ́wọ́ bàtà jọ, mò ń lọ, má fi ẹ́ lẹ̀ o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu.
Ó buyọ̀ sí. Iṣó kẹ̀dẹ̀rẹ̀ kò ṣeé pọ́nlá. Iyọ̀ kò ṣeé tú dànù. Báwo ṣe máa sọ fọ́mọ mi pé Olúrẹ̀mí ni bàbá ẹ̀? Ọ̀rẹ́ mi kẹ̀dẹ̀ rèé, olóore mi mà ní. Bí màá gbọ́dọ̀ ṣẹ́ ẹ̀. Wọ́n lọ. Ta ni mo á fọ̀rọ̀ mi lọ báyìí o? Ta ni kí n sọ fún? Tí wàá tiẹ̀ ṣe gbọ́ǹtà. Ọkọ ọ̀rẹ́ mi tó ṣe mí lóore, tó gbé mi kúrò nínú ìyà. Ah! Ṣeéṣe, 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 ṣeéṣe.
Ọ̀rẹ́, mi ò support ìwà tó fẹ́ wù yẹn o. Yeah, ìwà tó fẹ́ wù yẹn ò dáa. Like, ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, ọ̀rẹ́ ìyàwó ẹ ni. Ìyàwó ẹ ló jẹ́ kó mọ̀ ọ́. Mo máa fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ yẹn. Báwo ló yẹ fẹ́ kí ìyàwó ẹ ṣe feel? Ok, tó bá jẹ́ pé torí ọ̀rọ̀ tó sọ fún mi ló ń rò, there is another way tó lè fi ṣe. Èmi rò pé bí a kò owó tó pọ̀ kan tó tóbi kó gbé fún, tó bá bẹ̀rẹ̀ business nísìn, á lè take care rẹ̀, á take care ọmọ. So á yọkùn lọ́rùn wọ straight. Má mi support idea yẹn, má jẹ́ ntọ́.
Fẹ́mi, Fẹ́mi, you don't understand.
Let me understand.
Yeah, máa tún ṣàlàyé fún ẹ bí ó tẹ̀lé yé jù báyìí lọ. Fẹ́mi, obìnrin tá à ń sọ yìí, mo ṣe pé mi náà kọ̀ wù mí látọkàn mi pé kí n níyàwó kan síta. But think about it, ibi tí mo ti pàdé ọmọ yẹn, àkànjọ ṣeré ọwọ́ lẹ́ǹkan, òun ló doyún mi dẹ̀ mọ̀, títí mo fún bẹ́ẹ̀ mi mọ̀, àti mo padà tí mo rí lèmi àti ẹni conversations ló jẹ́ kí n mọ everything pé ọmọ yìí èmi ni mo ní. So ṣé ọmọ tí mo wá ní, ṣé mo fẹ́ máa wọ ọmọ mi tà ni? And I know my wife is a good woman, she's a very nice woman, but ìkà tún ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìkà níyàwó ẹ.
Ìkà gidi ni.
Ọ̀rẹ́, calm down, calm down. Sórí má fi nù mí, mo mọ̀ jẹ. Ọkùnrin lèmi fún wa lára mi. Mo mọ̀ pé táwọn ọkùnrin tá a bá ti fẹ́ máa hùwà kan bákan bákan la máa wá excuse kan tí ò ṣe sọ́rọ̀ àwọn ìyàwó wa kúrò ńbẹ̀. Sọ nǹkan tó fẹ́ ṣe gangan ni kò sọ, má sọ pé ká níyàwó ẹ̀, mò ń gbọ́ ẹ̀. Ká níyàwó ẹ̀ báwo?
Fẹ́mi, ó mọ̀ pé èmi àti ẹ̀ àti ń bọ̀ rẹ̀ wà bọ̀, kò ń ṣe ènì, kò ń ṣàná. Mi ì lè máa tọ́jú àwọn kọ̀ọ̀kan fún ẹ. Okay, fine. Jẹ́ kí n gbé ẹ débẹ̀, jẹ́ kí n sọ fún ẹ. Sórí, ọmọ tí ìyàwó mi tó lóun bí, I am not the biological father.
Mi gbọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ní sùúrù. Ọmọ tí Bọ́lájí bí fún ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kì í ṣe ọmọ ẹ.
8 years old. For 8 years, I've been fathering another man's child.
Báwo ni wọ́n ṣe mọ̀? Sọ̀rọ̀ náà.
Fine, máa sọ fún ẹ náà, mo bẹ̀rẹ̀, máa dẹ́ sọ fún ẹ. Ó nígbà kan tó travel.
Okay.
Right? Ọmọ wa sick. Mo ṣàyè pé ọmọ lọ sí hospital, mi ní láti pè fún yẹn náà, ṣe bọ́ ọmọ mi náà ni.
Of course.
Mo gbé ọmọdé hospital, wọ́n á ní pé ọmọ ẹ̀jẹ̀ short lára ẹ̀, ọmọ nídẹ̀jẹ̀. As a father, kí ni màá ṣe? Mo ní tó bá fẹ́ gba gbogbo ẹ̀jẹ̀ ara mi kankan fún wa, I'm willing to do that. Tó máa fi test ẹ̀jẹ̀ ara méjì mo ṣe bá kan. Tẹ́lẹ̀. Mo ní láti run DNA test. I am not the father. For 8 years mo ti ń tọ́jú ọmọ yẹn, Mobọ́lájí ò sọ anything fún mi. That is me. So Mobọ́lájí,
Calm down, ọ̀rẹ́.
Ó cheat.
Calm down. Calm down. Nǹkan tó ń sọ yìí, nǹkan tó máa pọ̀ mà ní. Nígbà tí wọ́n rí nǹkan yẹn, kí ló wá ṣe? Ṣé o fèsì ẹ̀ kó bàjá kó sọ̀rọ̀ sí ni kó àbí?
Fẹ́mi, ṣó fẹ́ máa mọ̀ mí, ó tún fẹ́ máa ṣe mí? Kí n gbé kòkó gẹ̀rẹ́ báyìí, kí n dẹ̀ lámọ́lẹ̀ gbàgà, kí ni mo fẹ́ jẹ? You know me so well, ó mọ̀ pé woman yìí, òun ló ń tọ́jú mi, òun ló ń ṣe everything fún mi. Gbogbo big boy tí mo ṣe, òun ní. Mi ò ní kankan. So tí bá bàjẹ́, tó bá ní yes, òun kọ́ ló lọ́mọ, máa lọ, kí ni kí n ṣe? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Máa back to square one. I can't say anything now. Imagine, mo dẹ̀ ti promise ọmọ yẹn pé mo máa tọ́jú ẹ̀, máa tọ́jú òun àtọmọ mi. Mo ṣe DNA test, I am the father of that boy. Ṣé màá mú ọmọ yẹn, màá ní pé ó ti pé kọ́ lọ dúró síbì kan? Mo ti ronú ọkọ mi, I am going to be the father and the husband.
Ah, ọ̀rọ̀ tó sọ ilé o.
Ó lè náà, wọ́n náà kàn sọ pé o understand mi.
Mo ti understand nísìn. Ó ṣòdì, má jẹ́ kí n tàn ẹ́, ọkùnrin ní ẹ́.
Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ọ́n ṣe, àdúrà mi nìyẹn. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ òbò ẹ lọ́wọ́.
Àmín.
Nǹkan báyìí ló gbé sínú látijọ́ èyí tó kàn ń dá nọ́ọ̀sì nínú ara ẹ̀.
Èyí ló alágbára ayé, ayé ṣì máa tán, ayé ṣì máa.
Daddy not coming again?
Your daddy is coming, it's very close.
Why isn't he here yet?
Ah, ọkọ mi ò ní question. Your daddy is very close. Tí wàá fẹ́ràn bàbá ẹ̀ jù mí lọ, kí ló dé?
But he promised me he's going to come every weekend.
Yes, and I just said it's very close. Mo ti bá sọ̀rọ̀ ń sìn, wọ́n máa tó débí. Ṣé pọ̀pọ̀ mi? Bàbá ẹ̀ ń bọ̀. Ọmọ bàbá ẹ̀. Bí a lọ ṣeré ẹ̀jẹ̀ ìṣe kan tí mò ń.
I don't know, his phone is ringing. Kò dẹ̀ gbé. At least tó bá tiẹ̀ gbé, we know what's really going on. He's not picking his calls. He's just been acting strangely these days. I don't know why.
Thank you, Mama.
You're welcome. Sure, enjoy.
Yeah. Nice, man. Your face part. Ah, my son, don't enjoy.
Yeah, it's in good news.
Mo má jẹ́ kí n gbé kọ́ yìí. Ìyá ẹ̀ ló ń pè mí. Tí bá dẹ̀ gbé kọ́ yìí báyìí, mo ní láti lọ lé nìyẹn.
Bóyá kò dẹ̀ máa lọ.
Lọ síbẹ̀.
Mi ò fẹ́ wàhálà o.
Ṣé ò ń ṣe bí kí n máa lọ? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo pé ilé tí mo fẹ́ spend pẹ̀lú ìwà pẹ̀lú ọmọ mi, òun nìkan mo ní, wá ní pé kí n máa lọ. Ó fẹ́ kí n lọ ni.
Kò dénú mi.
Nígbà tí ẹ wà nínú.
Of course.
Very serious.
I missed you.
I missed you too. Báńkì fẹ́ spend pẹ̀lú mo wá fẹ́ máa.
Má wùwà díjú ẹ̀.
Máa change.
It's already. At least gbé iná. Ẹ irú nonsense wo leléyìí?
Madam, mo ní kí n wọlé lọ nítorí ẹ̀fọn kí yànmùyánmú mọ̀ jẹ́ yín. Ọ̀gá yìí ṣe bí èyí. Bọ́gà bá dé, èmi màá ṣílẹ̀kùn wọn. Èsùn gbọ̀kàn. Ọ̀gá yìí ṣe nìyàn bẹ́ẹ̀.
Máa lọ sí post ẹ̀. Níbo gangan ló ti ń bọ̀? Mo mọ̀ pé irọ́ ẹnu ẹ, ó máa pa fún mi, ó yá máa pa fún mi. Because mo bẹ́ẹ̀ sọ, ìwọ ń parọ́ fún mi lórí fóònù. Ó yá, mo ń gbọ́ ẹ. Ó ò parọ́ fún mi. Ìwọ ò parọ́ fún mi. Ẹ́ what happen what? Get out, kó bá lọ sẹ́lẹ̀. Mo ní àbọ̀ bá mi ṣe àwọn fámìlì bàbá ẹ̀. Mo ń gbọ́, mo ń gbọ́ ẹ láti àná títí tílẹ̀ fi mọ́ ni wọ́n gbé ẹ mọ́jú. Ó ò gbé kọ́ ọ̀gbà tó yẹ ń pa fóònù. Ó wá di láàárọ̀ yìí, ó wá ń pè mí, ó wá ó pè mí bàtà náà, mo pè é, ò gbé fóònù. Ó dàrú wá sọ fún mi pé iṣẹ́ ni ìwọ ṣe kíní kan wọ́n rí miss call mi.
Mi ò rí, kò wọlé. Mo kàn sí ọ̀wọ́lé sórí gbogbo nǹkan tí mo sọ fún ẹ lórí fóònù. Òun náà ni mo ti fẹ́ tún sọ fún ẹ sìn. Ẹ iṣẹ́ àná yẹn ó pọ̀ gan. Ṣé yẹ mi ò ṣe tán ìyàwó mi, mo bá ẹ sọ̀rọ̀, mi ò ṣe tán lánàá sórí.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Sọrí nǹkan tó ra wọlé, nǹkan tó ra wọlé, wàhálà ṣẹlẹ̀ o, á bu ẹ lọ́wọ́ o, ogun máa jà o, olè, ọ máa pé olè wọ́n, olè máa jà wọ́n.
Mi ò wọlé mo sọ. Òun náà.
Ẹ
Please, please, ní sùúrù, ní sùúrù náà.
kó lọ máa fún mi. Pé nǹkan tó ń ṣẹlẹ̀ ò tiẹ̀ yé mi mọ́. Àmọ́ mo kàn mọ̀ wípé Rẹ̀mí ò lè ever sọ fún mi wípé òun ò tí ì máa yàlè. Rẹ̀mí, hey, ó lọ láti àná, ọkọ mi tí ò sùn tarí.
Tó bá kúrò ní ọ́fíìsì ẹ̀, tó bá lọ jẹ lunch lásán, máa pè mí. Tó bá lọ ṣe anything, ó máa pè mí. Ó lọ láti àárọ̀ àná, kò wálé lálẹ́ àná, kò pè mí. Mo pè títí títí títí, kò gbé fóònù. Ìgbà tó yá, fóònù ẹ̀ ò lọ mọ́. Ó wá di láàárọ̀, wá pè mí, wá sọ fẹ́mi pé ẹ̀ẹ́n kí má bínú, òun ní meeting, àwọn ò rí kọ́ mi o. Òun, what kind of nonsense? Irú wọ́n burúkú wo nìyẹn? Hey, ah, okay.
Gbọ́nà, ṣé ó ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí?
Bo English kan ni mo sọ, tó bá tẹ̀ pé ìbò púpọ̀ yóò bá mi mo sọ. Mo ní kò ṣe bẹ́ẹ̀ rí, mo lọ́kọ mi ò rí bẹ́ẹ̀, ṣó gbọ́ ni?
Hey, Bọ́lájí, mi bá ní kó take it easy. Ẹ ní sùúrù náà. Ní sùúrù, gbogbo bó ṣe ń fa yóò ti ń le jù. Àbí ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn bí iṣẹ́, o kàn ṣáà tiẹ̀ conclude pé nǹkan kan ló ṣẹlẹ̀ o. O kàn.
But wait, wait. Ah, ah. Oh, ó dàbẹ̀ pé o understand nǹkan tí mò ń sọ. Ṣó gbọ́ gbogbo nǹkan tí mo sọ ṣá? Ah, mo léèyàn kúrò nílé, kò pè mí, kò pè mí rárá rárá sílẹ̀ fi all through, kò gbé fóònù mi títí di àárọ̀ yìí. Àbó gbọ́ nǹkan tí ẹ wo, èmi ò ti ẹ̀rọ ọjọ́. Tí tèmi ni wípé mo máa ṣe findings mi, àtòun àti obìnrin tó lọ ń rí àti àwọn aráalé wọn, wọ́n máa tójú oorun lójú kú ni. Nǹkan tí mo máa bá wọn fà, mo máa dúró báyìí, máa dúró tán, máa bá wọn ga, máa bá wọn kúrú, máa bá wọn délẹ̀. Wọ́n tí wọn bá gbé wọn sí lójú mi, mi ò ní dẹ̀yìn lẹ́yìn wọn.
Sí, sí. Wo, jẹ́ kí n sọ fún ẹ, dédé mìíràn ọ̀ why tí wọ́n kàn máa conclude pé obìnrin ló lọ ń rí? Any small thing, you will just conclude on your own.
Ṣebí ẹjọ́ ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ ọ̀rọ̀ lù ẹ́ àbí? Mo ti wá fọ̀rọ̀ rú ẹ̀ lù ẹ́ lánàá rí tó fi jẹ́ pé ó ní mi ò pè mí ìmọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ níjẹta rí? Ṣé mo ti pè é sí rójú ọkọ mi fún ẹ rí ni? I mean, please, tó bá mọ nǹkan tẹ fẹ́ dá sí, ẹ má dá sí, bóyá kẹ́ máa lọ lé yẹn jọ.
Problem tí wọ́n máa ń ní ni pé tó bá ti ń bẹ̀ sọ̀rọ̀, òkè máa ń gbọ́. Tí yẹ ló máa ń yí ẹ.
Àlàyé ìjọ fúnlẹ̀.
Ọ̀ ṣó ee ó jẹ́ bọ́ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Ti tèmi ní Ní sùúrù.
Obìnrin náà ṣá. Obìnrin náà ṣá.
Ìyẹn kò sọ pé kò ní sùúrù.
Bọ́lájí àdùn.
Bàbá.
Ọkọ rẹ ti tasẹ̀ àgbẹ̀, ọkọ rẹ ti jẹun bẹ́ẹ̀, ọ ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹ ti tàpá sí òfin àti ìlànà tí mo là á lẹ̀ fún yín.
But Baba, that's not even possible. Because gbogbo nǹkan tẹ ní pé ká má ṣe pátápátá, gbogbo ẹ là ṣe. Ah ah. Ẹ ní pé kí n make sure pé ọkọ mi ló ń oversee everything. Yes, òun everybody mọ̀ lò lówó. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní wípé ẹ̀jẹ̀ ọkọ mi, ọmọ tí ọkọ mi bá bí nínú ẹ̀ kò gbọ́dọ̀ ná nínú owó tá a bá make. Ẹ̀hẹ́n, bàbá, láàárín èmi àti yín, ṣe bá a mọ̀ wípé ọmọ tí mo bí tọkọ mi ń pè lọ́mọ ẹ̀ kò kí ń ṣọmọ ẹ̀ náà. Kò dẹ̀ bímọ síta. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, mo láwọn boys tó ń bá mi ṣọ́ lójúmọ́. Jọ, mo níṣẹ́ kan tí mo fẹ́ kó bá mi ṣe and ó dẹ̀ depend on my life.
Mama, sígbà tẹ pè mí tí mi ò dáhùn.
Mo mọ̀.
Ẹ̀yin kan sọ bí mo ṣe fẹ́ rìn.
Ṣó ti rí? Torí mo ní láti pè specially, ó mọ pé mo lè bẹ sọ lórí phone, but mo ní láti wá rí ẹ so that wàá lè mọ bí iṣẹ́ yẹn ṣe wà important tó. Wo, mi ò fẹ́ traces o. Mo fẹ́ gbéṣẹ́ ọkọ mi fún ẹ ni. Ẹ irọ́ o, ah, hey, irọ́ o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Mo kàn fẹ́ kó máa bá mi ṣọ́ gbogbo bó ṣe ń rìn, bó ṣe ń lọ, bó ṣe ń jáde, bó ṣe ṣó ní any other obìnrin tó ń rí, even ọkùnrin. Mo fẹ́ mọ àwọn èèyàn tó ń bá rìn because ó ní ṣe pẹ̀lú life mi, ó dẹ̀ ní ṣe pẹ̀lú life tiẹ̀ náà. Tó bá wá rí ẹni ọkùnrin tó ò rí pẹ̀lú, in fact, àtọkùnrin àtobìnrin, especially obìnrin, àtọmọdé àtàgbàlagbà, tó bá ṣe ń rìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kàn wá fèmí ní details. Mo ní láti monitor ẹ̀ lórí àwọn nǹkan kan. A ní kábàámọ̀ o, jọ torí Ọlọ́run.
Ẹ mama, ẹ wò, ẹ kò ṣe pé mò ń jánu, wọn mú kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣe rí time tọkọ yín jẹun, time tó fẹ́ stop, time tó fẹ́ yàgbẹ́, time tó wọṣọ, mama update yín ní gbogbo gbà.
Nínú ilé tí yín gangan tó ń ṣe lọ́wọ́, màá tún máa sọ fún yín. Àjẹ ẹ bọ̀ màmá, ẹ mọ̀ pé ẹnu òfìfo kò ń dún yàn mí o. Ó ti yé yín.
Roland, èmi tí mo dídì wà báyìí, tí mo wá sọ bó ṣe wà important tó, ṣé ò ti mọ̀ pé gbẹ̀mí ti wọlé tó ẹ̀ ní àbá?
Màmá.
Ah ah.
Màmá.
Ah ah.
Ó pọ̀.
Kó tó délé wà Ṣọlẹ́ lè kò kí ń ṣe pé owó ẹ̀kan mo fẹ́ fún àbówó ẹ̀ méjì o.
Báwo rẹ̀ fílẹ̀.
Constantly ni, but má worry, wàá máa rí, á máa dún lórí fóònù.
Ẹ jẹ́ sọ́bi tán wà fún yín sínsìn.
Ẹ má worry, lọ máa ṣe lọ.
Fẹ́ track wọn nìyẹn.
mi Feedback, má worry.
Ẹ má gbà ń sìn.
Kò sí wàhálà. Má worry, kó tó délé bó ṣe ń lọ ẹ̀ tí ò bá dùn pè mí lọ́mọ àlè.
Ẹ̀yin gan, ẹ má fọ́. Màmá.
Ẹ ṣe. Kódà mo fi ogun ọ̀run àtogun ayé gbogbo wọn ni mo fi ṣọ́ papọ̀. So kò sí bí tí ó ti fẹ́ bímọ síta. So níbo lẹ jẹ́ ẹ fi wá fẹ́ náwó? Baba, please, maybe you should say something else. Ah.
Ọ̀ ń pe Fálékè kan, ọ̀ ń pè ṣù lọ́dàlẹ̀. Ó wá ń wojú ọ̀run yànfùyànfù ẹ̀ ń jẹ́ ọ̀nì kú mọ́ pé mò ń parọ́.
Bàbá yín kọ́ lẹ̀ ń parọ́, bọ́ èṣù ò ń ṣòótọ́ náà from time. Ẹ má mú tèṣù sínú nǹkan tá à ń sọ yìí.
Ní tí mo tún wò ń gbà ọ́ débí, mo rí ikọ́ tó débí, mo tún tún wò. Wò ó, jẹ́ ṣàlàyé kinní kan fún ọ. Ẹ̀jẹ̀ ọkọ rẹ ti nánú owó yìí.
Bàbá, ṣàbúrò ẹ̀ lẹ fẹ́ sọ àbí bóyá family member ẹ̀ kan ti ná?
Àlọ́mọ bíbí inú ọkọ rẹ tí bá níná jó lórí omi kó ní lọ kírun rẹ̀ wá. Ẹ̀jẹ̀ ọkọ rẹ ọ ti nánú owó yìí, ọmọ bíbí inú rẹ̀, ewúrẹ́ tó bá sì dá fánù, ẹ̀jẹ̀ rẹ̀ láàfin kó o. Àwárí lobìnrin wà nǹkan ọbẹ̀ kọ́ wá gbogbo ọ̀nà.
Bàbá, ó dàbẹ̀ ń pẹ́ ń serious o. Ṣẹ́yìn lẹ bímọ fọ́kọ mi ni? Ah, ẹ̀dẹ̀ ń ló bí ó bí ó bí ó bí mo ló bí sí.
Ó jẹ́ n ṣàlàyé kinní kan fún ọ, jẹ́ n ṣàlàyé kinní kan fún ọ. Tí ẹ bá ti wá aláwà kan, ohun burúkú á máa já lu ohun burúkú, ohun burúkú á máa já lu ohun burúkú, ẹ̀gún ẹ̀wọ̀n yóò máa ṣubú lẹ̀gún ta, ohun burúkú á máa já lura wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, kékeré mo ṣàlàyé fún ọ, má lọ ṣèwádìí rẹ̀ bẹ́ẹ̀.
Bàbá.
Mo jẹ́ ọ.
Ó dàbẹ̀ ni pé.
Ọmọbìnrin, ńgbà nǹkan burúkú bá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ọ wà solúsàn.
Ta ni nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí?
Ìwọ àtọkọ.
Ṣe mí nẹ?
Ṣé mo bá ọ ṣe tẹ́lẹ̀ ni? Ọ ṣe péré mò ń ṣe. N tí mo rí mo fi hàn, mo pè ọ́, ṣé iṣẹ́ mi ò tó ṣẹ́ mo pè ọ́, mo tún fún wò ń bí.
Bàbá, ẹ máa ń change ẹ̀ fún mi kó má
N tí mo rí ni, n tí mo rí ni ìyà tí ó jẹ orí yín ni mo wò.
Ta ni?
Ìwọ gangan ni.
Ta ni?
Ìgbà olódì rẹ bá bẹ̀rẹ̀ sí mìrìmìrì tí ń jó mùkúmùkú tí ń jójó ìyà kiri tí ń tọrọ jẹ tẹrọ mu, ọ tó mọ̀ wípé awo ló kéré, ifá mi ò kéré.
Bàbá, èmi máa mú kẹ́mùkẹ́.
Mùkẹ́mùkẹ́, ọ̀rọ̀ pé bóyá mùkẹ́mùkẹ́ yẹ.
Kí ló ń lọ? Kí ló ń lọ? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kàn ṣí mílẹ̀ ṣá.
Irọ́, ibi tẹ́ ní ká dúró sí náà la wà, kọjá àyè ara wa.
Mo tẹ̀ jẹ́rìí yẹn kí n kọjá àyè ara yẹn kí n ṣe ju bẹ́ẹ̀ ṣe mọ́ lọ.
Ajé.
Ó yá, ẹ wo, ó ti zẹ̀ báyìí.
Ẹgbẹ́ adé.
Ẹ mọ iṣẹ́ ọjọ́ sí iṣẹ́ ọkọ mi tí mo ní pé kẹ́ suspend for now. Àsìkò tí ó kẹ́ máa resume báyìí. Torí pé mo ti ń rí àwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, mo ti ń wà lórí àwọn levels kọ̀ọ̀kan, mi rẹ̀ láìkẹ̀. Ẹ dẹ̀ mọ̀ mi, mi ò kí ń finá sórí òrùlé sùn. Tó bá ṣe kó tó kọwájú sí mi báyìí, mo ti ta wèrè dànù.
Ah, màámi, ah, ẹ̀yin náà lẹ ní ká lẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní ká lẹ̀ lálẹ́ kò dẹ̀ dùn mọ́ àwọn àánú because a kọ̀ lẹ̀ ní everything gan lẹ̀. But listening tẹ́ ti sọ pé ká máa àbí kí ló fi ara yẹ.
Ẹ gbéra tán ni o.
A gbọ́dọ̀ gbéra. Get ni tó bá ṣe pé ẹ sọ pé ká lọ dúró ńgbà yẹn, wá gan ni dúró.
Ẹ wo, Bó jẹ́ eṣinṣin ló kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má jẹ́ kó tutù o, ẹ jẹ́ kí n mọ̀. Bó jẹ́ ẹ̀fọn ló kọjá, ẹ já mi sí.
Àní gbogbo nǹkan tó máa ń ṣe báyìí la máa gbé
Ṣé àwọn neighbor yín wọn ò ṣe?
Má lọ bẹ̀ yẹn. Ah, kí ló dé o ti lọ fà á? Nǹkan tó kàn máa kí ló máa sọ ń sìn ni pé ìyá ọkọ wọn ṣé ká ṣọ́ yẹn náà mọ́ ká kan fi ṣe jára.
Ní ọkọ mi yẹn dà. Àmọ́ Raymond, tó bá fẹ́ ṣọ̀yọ̀ ọkọ mi, ó máa dọ̀rùn o.
Ìyàwó tó bí ẹ̀rọ
Àwọn ọ̀rẹ́ ajá fi ẹ́.
Ó ti sẹ̀. Ó ti sẹ̀.
Yọ fóònù ẹ jáde àbí òun lọ sí ti sẹ́yìn.
Ó ṣé bàbá mi.
Ó ṣe okú ànáwọ́ sí okú gbogbo ìgbà, ó kúkú ń jíṣẹ́. Olúwa máa bò ẹ́ láṣìírí. Tó bá ti ń tọwọ́ bàpò báyìí, á máa dọ̀tí, owó ló máa máa mú jáde ńbẹ̀. Ó ṣe ọkọ mi. Àmọ́ ohun tí mo yìí ń sọ òye tí èun ṣe fún mi. Mo ní kó jẹ́ kémi àti ẹ ká jọ fojú kanra wa báyìí. Kí n tiẹ̀ mọ̀ ẹ́, ohùn ẹni mò ń gbọ́, ohùn mi nìwọ náà ń gbọ́. Ẹ́ ṣé tá a bá pàdé títì, a bá pàdé níbì kan, ká máa wá sọ orí ẹ̀ burú, orí ẹ̀ ò dáa ni. Ẹ́ jẹ́ ká ríra, bí dúdú ni ẹ́, pupa ni. Àmọ́ gbà tí mo ti rọ́mọ, mo ti mọ̀ pé dúdú lẹni tí mò ń bá sọ̀rọ̀. Ẹ́ ó dáa, kò burú, ó ṣé bàbá mi. Ẹ máa máa retí, máa máa retí. Ó ṣé o, ó dà o, ó dàbọ̀, ó dàn fún ọ. Ngbà.
Ah. Hello baby. Ẹ mi ní pẹ́ jẹ́ iṣẹ́ tó pẹ̀lú màmí, mò ń bọ̀. Alright.
Ọkọ mi, ṣé ìwọ náà ti rí ohun tí mo sọ fún ẹ? Ó rí ohun tí mo sọ fún ẹ pé rọrùn ni gbogbo ẹ bá dé. Tó bá tiẹ̀ fẹ́ ní kinní kan nú, tó bá fẹ́ ní bóyá bákan tó fẹ́ le jù bẹ́ẹ̀ lọ, wàá gbọ́ pálí ẹ̀ pápápá, ìwọ àtọmọ ẹ, ẹ travel out, ẹ wà lọ́hùn, ẹ má ṣayé yín. Ẹ àbí? Èmi ti bẹ́ẹ̀ ro gbogbo ẹ̀. Mo ti ro 1 plus 1 pọ̀, mo ti rí pé two ló bọ́ sí.
Jẹ́rìí màmí.
Tí ò sí wàhálà.
Mo ṣẹ̀ṣẹ̀ wá confirm báyìí wípé lóòótọ́ ni Rẹ̀mí ti bímọ síta. Rẹ̀mí. Rọ̀mí dẹ̀ mú orí ọkà báyìí, ó dẹ̀ fi ọmú fúnra ara ẹ̀. Wàhálà jókòó jẹ́ díẹ̀ ara ẹ̀ báyìí, ó dẹ̀ lọ fa wàhálà, ó lọ fa wèrè lọ́yàn. Èmi ṣá. Ah, bóyá kò tí ì réyàn sọ fún un. Mo yọ̀. Ó ti gbọ́ máfà máfà, ó lọ fà á bí, àbí? Má gbé má gbé, Rẹ̀mí ti gbé. Ah, it's not for children, no. It's not for children at all at all. Má bá fà á. Sórí ẹni tí ó bímọ fún yẹn àti òun àti ọmọ. Ẹni tí ò mọ̀ gangan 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 gangan. Á bá rà nínú ilé. Wo ọ̀run ọ̀run báyìí, ọ̀run. Ọ̀run làlà ni because mi ò ní lajú mi sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀.
Ní sùúrù.
Mo sọ fún mi kí n calm down. Ṣé mo kàn tójú mi ti rí ni? Ah! Èmi ni wọ́n fi kọrin, mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́, èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Èmi nìkan ni mo mọ̀, mi ò lè sọ ni, mi lè sọ ni. Wo, má tẹ̀, wo má calm me down, má calm me down, má calm me down. Ara mi hot. Ah, má fa wàhálà. Jẹ́jẹ́ lóṣù jókòó sóríta tí wọ́n lọ dá àdín fẹ́ ṣù. Ilé àjọ, olè ajá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí kò bá rí bẹ́ẹ̀ kó sọ wípé ọmọ àlè ni mí, pé bàbá mi kọ́ ló bí mi, èmi.
Má sọ pé ó máa pààyàn, ní sùúrù. Kò lè tó yìí, ní sùúrù, a máa sọ.
Èmi ọmọ Bọ́lájí. Wo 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 wo, má worry, má worry, má worry, má worry. Ìwọ ṣáà má worry tiẹ̀, àmọ́ wàá gbélé gbọ́ o, wàá gbélé gbọ́. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Kí ló ṣe? Màmí. Mo Bọ́lájí ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín ni o.
Kí ló ṣe?
Màmí, mo Bọ́lájí lòun ti mọ̀ pọ́kàn bímọ síta o. Ó dẹ̀ ní àtọmọ o àti ìyá ọ̀run làlà. Mi ìfẹ́ kú o.
Dá padà. Ikú pọ̀ o, kò síkú lójú ẹ. Ikú ìpẹta lójú ràn láyéláyé, kì í ṣe lójú ẹ̀mí mi. Fi ilẹ̀ gbogbo ìlérí tó ń lé yẹn, ó ń tan rẹ̀ ni. Orí ẹlẹ́bọlẹ́bọ ń dà sí ni.
Àmín, àmín.
Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi Tó bá gbọ́wọ́ lórí ẹ̀, á fi ṣe rẹ̀ ni.
Àmín.
Wo, ìwọ ni kó fọkọ ẹ̀ balẹ̀. Tọkọ ẹ̀ bá ti dé, sọ fún kó ṣe físà fún yín. Bó ṣe ta Amẹ́ríkà ni, bó ṣe UK ni, bó ṣe Canada ni, kó ṣe fún yín kẹ́ lọ jókòó sọ́hùn.
Ìyẹn tiẹ̀ dá.
Ẹ̀hẹ́n, kó fọkọ ẹ̀ balẹ̀ o.
Fún mi ní time díẹ̀. Kó dúró dè mí níbi tá a ti máa ń pàdé yẹn. Màá bá ń bẹ̀ láìpẹ́. Hmm? Alright. Yeah, mo ń bọ̀.
First picture tó wà ńbẹ̀, ilé tí a discover pé ọkùnrin máa lọ rí. Tẹ́ bá tún scroll lọ, ẹ tún máa rí ara àwọn ìwádìí wa. Ọkọ yín ó máa ń gbé ọmọ kékeré kan, ọkùnrin lóbólóbó kékeré báyìí. Ó tún máa ń gbé lọ sí school. Akànrí wọn kàn ń dì mọ́ra wọn. Ah, kí ni eléyìí kẹ̀? Màmá ò sọ fún wa pé àwọn ti bímọ ọkùnrin bọ̀. Ẹ̀ ṣáà ní ká ṣọ́ yẹn, ọkọ yín gangan la kàn ń ṣọ́. Kò yé yín so gbogbo àwọn nǹkan tó tún kù ń bẹ́ẹ̀ yẹn náà. Èmi mo ní kó má yà bí tọkọ yín ti ń tọ̀ o. Mo rò pé èèyàn ò lè mẹ́.
No, mo yà, mo yà.
Ó wà ń bẹ̀.
Ó wà.
Ìyẹn náà tún wà ń bẹ̀.
Ilé yìí wà very familiar. Ah. Ah.
Familiar street.
Ah. Send pictures this to me. Send it sórí phone mi.
Lọ́wọ́ kan.
O ṣe. Máa wọ̀ ẹ́ pm.
Ah, àlàyé, màmá ò sọ̀rọ̀ owó data.
Kò tẹ̀ yé mi báyìí.
Màmá kàn ní kí n.
Kí ló kọ ọmọ òun?
Mo pè mí sí rẹ̀.
Kí ló kọ ìyá rẹ̀?
Mọ́yọ̀sọ́lá.
Pè mí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Pè mí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Pè mí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Mo fẹ́ rí ọ lódìdí ara. Kó yọjú sí mi. Torí ojú kòró èpo ojú kòró jẹ. Torí ọjọ́ tá a bá pé gún légún jẹ́, ọjọ́ a bá porun lóró gbọ́nà kankan. Ìlú ò ní tóbi títí képa orò má ka. Aṣọ ò ní tóbi títí kápá oró má ka. Gbogbo tí n bá bọ́ ọ sọ lónìí kápá àmì ọ̀ka o. Tó bá bẹ́ ń wèrè lé kọ́ bóde. Tó bá bẹ́ mèsì àkúnkún ní kó yọjú. Tó bá bẹ́ múrin àgbádà kó yọjú. Tó bá bẹ́ lóríta mẹ́ta àgbá àsálà kó yọjú. Pèmí sí rí ọmọ Mọ́yọ̀sọ́lá o. Àkọ́kọ́ rẹ̀ rè. Pèmí sí rí ọmọ Mọ́yọ̀sọ́lá o. Ẹ̀kejì rẹ nu o. Ẹ̀kẹta kó jẹ́ mi ní wéréwéré. Ẹ̀kẹta rẹ̀ rè kó jẹ́ mi ní wàrà ṣàṣà. Pèmí sí rí ọmọ Mọ́yọ̀sọ́lá o. Orí rẹ̀ ò gbàbọ̀dé o.
Ẹ́? Ah ah. Bàbá, kí lẹ̀ ń sọ?
Orí rẹ̀ ò.
Kí ló ṣe torí ẹ ò ní gbàbọ̀dé? Ọmọ ọdún mélòó ni torí ẹ ò lè gbàbọ̀dé? Àwọn tó jù lọ gan orí ẹ wọ́n ń gbàbọ̀dé. Bàbá, ẹ wo, ẹ fún lábọ̀dé jàre. Ah, ẹ wo bàbá, mi ò ní time o. Ó yé yín, ó yé mi o.
Ọ̀bùrú tẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi wọ́n á gbé sí.
Ok.
Àbìlù lèmi ọ̀sà sí.
Bàbá, ìbọ̀dé yẹn wà okay.
Ọ̀gá ara rẹ̀ báyìí. Tá a bá ti sa àbìlù sí, tó bá ti bá ara rẹ̀ ò ní yá. Ìwọ kàn pé ìyá rẹ̀ ni. Ọmọ ní aláwo kan tẹ́ ẹ lè gbé e lọ. Tẹ́ ẹ bá ti gbé délé àti ìyá rẹ̀, kónú wàhálà nù.
Ẹ wo bàbá, ó dáa, abirùn tẹ fẹ́ rán sí yẹn, ìgbà wo lẹ fẹ́ rán sí gangan gangan gangan?
Ẹ ní ìsìn ní ìsìn ni. Pèmí síre o, níbikíbi tó o bá wà kábìlù ó lù ọ́, torí àlùkù báyìí ní kèlé lọbẹ̀. Ọ ibi tí kánnakánná bá ti padà já sí ẹranko kẹranko tó bá ti gbabẹ̀ kọjá yọ gbàrún ẹ̀tẹ̀. Kábìlù ó lù ọ́ o, kábìlù ó lù ọ́ o, ìpínwó àjẹ́ o, asàmẹ̀mí oògùn ọ̀bẹ kẹ́ńlẹ́ fi pọmọ lọ́mọ jẹ ẹ̀jẹ̀ yẹn lẹ́ fi dómi ọbẹ̀ nílàwẹ́ lẹ ti pé, nílàwẹ́ lẹ ti pé, nílàwẹ́ lẹ ti pé, níbikíbi tí pèmí síre bá wà kábìlù ó lù ú.
Ẹ má bínú mà, àwa street kan ní sí lórúkọ street náà, Àdìó Máfolúkú.
Àdìó Máfolúkú street.
Ẹ má dùn, yes ma. A dẹ̀ ti ní káàkiri àyè.
Ọlọ́run ti mú yín mọ̀nà ni. Ẹ wò, ṣé rí tẹ bá ti ń lọ báyìí, ẹ wo géètì yẹn, tẹ bá ti lọ.
Afẹ́gbálájà gbálájà lórúkọ tí à ń pe Ifá. Arìn gbálájà gbálájà lórúkọ tí à ń pe Èṣù ọ̀dàrà. Arìn ṣóṣòṣó. Ẹyẹ atapájorí. Atẹ̀dọ́jọ́ kan. Àtìfúnjò róòró ọ̀gàlàntà. Mo pè yín lẹ́nìí. Ẹ wá japá.
Ẹ wá jorí, ẹ wá jẹ̀dọ̀, ẹ wá jọkàn. Èyí tí wọ́n wí lè ní dàṣẹ àṣẹ wẹ́lẹ́ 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 ló ní kó ṣe. Ilẹ̀ pẹ̀pẹ́ fẹ́ ní ilẹ̀ lọ̀bàkà bá yé sí igbó ni kìtì yí ilẹ̀ ní bàrà lù.
Irú ẹ̀ láwo ni mo láì. Aláwọ̀. Mo dáràn. Mo dáràn. Hello.
Mami.
Huh? Kí ló ṣẹlẹ̀?
Mami, pè mí síre ni o, pè mí síre.
Kí ló ṣe pè mí síre?
Mami, pè mí síre ò sọ̀rọ̀. Ọmọ mi ò sọ̀rọ̀, mami kò sọ̀rọ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Mami kò sọ̀rọ̀, mi mọ̀ pé tó ṣẹlẹ̀.
Má gbé lọ sí hospital o. Má gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Má gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Má gbé lọ́dọ̀ olùṣọ́ ṣọ́ọ̀ṣì o. Èmi náà ń bọ̀ sí.
Ẹ kí máa lọ church. Ó kí mi, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, báyìí, báyìí, báyìí. Mo ti gbọ́. Má gbé lọ sí hospital mi ṣe sọ fún ẹ o. Má gbé lọ sọ́dọ̀ olùṣọ́. Má gbé lọ sí ṣọ́ọ̀ṣì.
Ẹ pàdé wọ́n sì ní.
Níbo?
Ẹ̀yin pẹ̀lú àlàwọn àtọmọ wọn jẹ jáde nísinsìnyí.
Mi ò pàdé ẹ̀, mo dẹ̀ tí ń pè náà kò gbé fóònù mi.
Agbègbè ká ní pé wọ́n the last 5 minutes ẹ máa pàdé wọn sísìn lọ́ọ̀ ṣe jáde.
Ẹ̀bọ̀n ibo ló sọ pé òun lọ? Ẹ̀ẹ́n.
Yes, ma'am.
Bọ́ mo ti. Fóònù ẹ̀ ló tún ríǹgì yìí kó gbé. Ẹ́ níbo ni Moyọ̀ wá lọ? Ṣé bí at least àti ẹ̀ gbé fóònù á dẹ̀ bá mi sọ̀rọ̀? Ha. Ha. Má ṣàtẹ̀dẹ̀ gbé kọ́ mi lọ.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ sọ lọ́mọ lórí. Ètèkẹ́tẹ̀ kò lè dúró. Ẹnikẹ́ni tó bá lè lọ́nà yóò forí ara rẹ̀ gbé.
Torí Olúwa
lọ́mọ bá dúró. Olúwa bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pé ilẹ̀ ràn wá níṣẹ́ lásán láyé mi gbé ogun wákàtí lóde ká yóò wá rírì lábẹ́ agbára mímọ́ Jésù Olúwa. Olùṣègùn Olùṣègùn ní bàbá ní bàbá.
Olùṣègùn Olùṣègùn ní ọmọ.
Ní ọmọ rẹ̀.
Olùṣègùn ní mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Àmín. Ẹ gbóhùn àdúrà sókè lórí ìránṣẹ́ yìí, gbogbo ogun tí ó ń pọmọ náà wọlé ní wákàtí ọwọ́ yìí tí ó ń fíra gbogbo ìdè ọ̀tá ilé ọ̀tá òde amọ́niṣẹ́ náà bá ìmọ́niṣẹ́ ní kí gbogbo ìdè náà kí ó máa wọlé lórúkọ Jésù, kí Olúwa Ọlọ́run bá láàyè kí ó máa fi fún pẹ̀lú já mẹ́ta àdúrà já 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 Jehova Jésù Kristi Michael mọ́ àkàtà yíyá yóò wọ́n ìjìnlẹ̀ fẹ́ Olúwa Ọlọ́run bá fi jẹ ẹ̀ṣẹ̀ sábà gbogbo ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ tí ìyá òun àwọn òbí ìṣe ìdílé Olúwa dárí sí wọn gbogbo agbára òkùnkùn tó lè máa sọ̀rọ̀ mi lọ lórúkọ Jésù. Olúwa máa jáde gbogbo ìdè gbogbo ìdè wọ́n ìdè rí Olúwa máa fi fún lórúkọ Jésù. Olúwa máa Olúwa máa já Olúwa máa já Olúwa máa já Olúwa máa já Olúwa máa já. Ẹ bá ń gbọ́mọ náà ti jẹ́ bẹ́ẹ̀, ẹgbẹ́ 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 jókòó, ẹgbẹ́ jókòó.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ kú jókòó yà wá. Ẹ ṣe rí nígbà tí à ń gbàdúrà, a mú mi rí inú ìran pé ọmọ yín wà nínú ewu gidigidi. Ọlọ́run ló ní kí ẹ tètè gbé wọlé. Tó bá jẹ́ pé ó lọ pẹ́ díẹ̀ ni, kì í ṣe nǹkan tá à ń sọ Yorùbá máa sọ. Olúwa ṣeun. Ẹ wò, a dúpẹ́ ogun tí Olúwa ti ṣe.
Àmín.
Má bàa gbé nínú ẹ̀mí, a mú mi rí wípé ẹ ní orí ọ̀fẹ́ fún yín láti kúrò ní iwájú Olúwa ní àkókò yìí, torí pé ó ní ewu. Ní ìgbà tí ọba Hẹ́rọ́dù tó ń gbìyànjú láti pa Jésù Kristi Olúwa wa, a ní kí a gbé kúrò ní ibi tí a ti bí, kí a gbé lọ sí ìlú. Ẹ wo ọmọ yín àti ẹ̀yin pàápàá, ẹ wà nínú ewu. Ẹ̀mí mímọ́ jẹ́ kí n mọ̀ wípé ẹ ní láti wà ní ààbò ọjọ́ 3. Ṣóyé?
Olùṣọ́, ṣé mo lè lọlé lọ máṣọ torí bí mo ṣe jí ní kinní ìṣẹ̀lẹ̀ láàárọ̀ mi ò kí kí n lọ kó aṣọ kí n padà wá.
Ìyá wa, ẹ̀gbọ́n nǹkan tí mo sọ fún yín sísìn, a ní ẹ ní oore ọ̀fẹ́, kódà ẹ lè dá gọ́tà tẹ̀ ń wò yìí, ẹ lè dá kọjá sórí títì torí pé ó léwu. Ẹ mọrú iná tí àwọn ọ̀tá sì dá sílẹ̀, ó dàbí ejò tí wọ́n gé sí méjì ni tí a ò pa, ó yìí ń ṣòro lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ ká rí ìdààmú.
Àmín.
Kristi á wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ má dẹjà, ẹ gbọ́rọ̀ Olúwa. Ìyá wa.
Hallelujah ló sọ sà.
Hallelujah.
Èèyàn kan wà ń tàwọn béèrè wọn láwọn dáàdì kò ní sílẹ̀.
Olùṣọ́ ọkọ mi nìyẹn.
Ọkọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Hallelujah, ó tiẹ̀ dá ẹnì kan wọlé. Sọ fún wọn pé kán wọlé wá. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan alàgbà, ẹ kú tọ́jú wa, ẹ dẹ̀ kú tọ́jú ọmọ wa.
Olúwa ló lọ́pẹ́.
Ọlọ́run á ti sọ agbára dọ̀tun.
Àmín Kristi, àmín Kristi. Olúwa rábì Jímọ̀tà. Kábíyèsí ọba tẹ́rẹ̀ kára yóò gbùgbà tí gbọ́nú ìlara ọba tẹ́lẹ̀ kárí ayé. Olú Ọlọ́run ìjọ mímọ́ kábíyèsí, ṣé o bàbá, ṣé o. Ẹ kú jókòó.
Yes, ẹ ṣé gan sir.
Olúwa, arákùnrin, kí ló dé tẹ̀ lákìyèsí?
Báwo sir?
Ẹ ti jìnnà sílé Olúwa, ẹ ti jìnnà sí Olúwa Ọlọ́run ọba àlàyé, ẹ ti jìnnà sí ẹlẹ́dàá yín. Kí ló dé?
Ṣe rí ló.
Ṣe rí jíjìnà tẹ́ jìnnà yìí, ó ti mú okùnfà kí èṣù ráyè wọnú ayé yín.
Sir, kò ṣe pé mo jìnnà sí Olúwa náà bẹ́yẹn. Máa ń lọ sí church ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Mo dẹ̀ máa ń ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe ní ilé ọ̀tọ̀ náà. But mo ń gbìyànjú sir.
Ẹ wo, kì í ṣe nípa lílọ sílé Olúwa ní ọjọ́ ìsinmi ọ̀ tàbí ní ọjọ́ ológo òun ni èèyàn fi ń sin Olúwa. Àdúrà àti ọkàn ẹni ó ṣe pàtàkì kí èèyàn máa fi dọ́gba ní gbogbo ìgbà níwájú Ọlọ́run ọba alààyè.
Mo máa ń gbàdúrà, mo máa ń gbàdúrà, mo dẹ̀ máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Arákùnrin.
Ẹ sá.
Ṣé rí bí ẹ ṣe wọlé, á mú mi rí wípé ẹ wà nínú òkùnkùn, ẹ ń jẹ, ẹ ń mu, ẹ ń fẹlá, ẹ tí ẹ mọ̀ wípé nǹkan kan ń ṣe yín rárá torí pé ẹ ní àkíyèsára.
Alàgbà, nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi. Inú òkùnkùn, mò ń jayé inú òkùnkùn. Kò yé mi, kò yé mi alàgbà, ẹ láyé mi.
Tí ò bá yé yín, ẹ wà nínú ìgbèkùn, wọ́n dè yín mọ́lẹ̀, wọ́n ń fún yín lóúnjẹ, wọ́n ń fún yín lómi, ẹ wá rò pé ẹ wà nínú ìtura, ọkàn yín wá balẹ̀ nípa ti ara, ṣùgbọ́n ní ti ẹ̀mí ẹ wà ní àlàáfíà, ẹ wà nínú ìlà ìlò, ẹ wà nínú ìdààmú.
Alàgbà, ẹ ṣe rí nípa ti ọmọkùnrin, ẹ mo kàwé, lẹ́yìn ìwé mo níṣẹ́ tí mò ń ṣe.
Mi ò dẹ̀ ń ṣolòṣì. Mo lówó lọ́wọ́. Tẹ́ ṣe wá sọ pé wọ́n fún mi, wọ́n ṣe kókó yé mi. Alàgbà kan tẹ̀ sọ yé mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tún yé mi jù báyìí lọ.
Kábíyèsí rẹ̀ òtótó. Ẹ wo, ṣe fẹ́ gbóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Mo rí pé bí mo ṣe ń yí yín tí mò ń sọ fún yín, ẹ̀ ń wò pé bóyá kò rí bẹ́ẹ̀. Ẹ má dẹ́jà níwájú ilé Olúwa Ọlọ́run ọba láàyè. Gbogbo ohun tí ẹ bá gbọ́ níwájú ilé Olúwa Ọlọ́run ọba láàyè, òtítọ́ ni. Nítorí pé Olúwa ṣetán láti tú yín sílẹ̀. Ẹ wo, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Ẹ wà nínú ìgbèkùn, ẹ wà nínú ìdààmú. Tẹ bá wọṣọ, tẹ ń náwó, tó ń tẹ wà òkè, tẹ rò pé ẹ wà òkè nínú ẹ̀mí, ẹ wà nínú ìdààmú ọ̀nkú. Ẹ wo bí, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ọrọ̀ ọlá tí ẹ̀ ń jẹ nínú rẹ̀, ṣé ọwọ́ ara yín ni ẹ fi kó jọ ni àbí ó ní bó ṣe jẹ́?
Pásítọ̀ Ṣẹ́gi, mo ní ìyàwó. Ẹ dẹ̀ mọ̀ pé ìyàwó.
Ẹ wá o, ẹ má purọ́ o, iwájú ní Olúwa Ọlọ́run ọba láàyè ni ẹ wà. Ìbá dára kí ẹ sọ òtítọ́ kí ẹ lè tú yín sílẹ̀ kúrò nínú ìgbèkùn tí ẹ wà.
Mi ò parọ́. Ẹ fẹ́ tú mi sílẹ̀ náà ni Olúwa fẹ́ tú mi sílẹ̀. Òótọ́ náà ni màá sọ. Ẹ ṣe rí, mo ní ìyàwó. Ẹ mọ̀, ìyàwó àti ọkọ wọ́n ti di kankan náà. So nǹkan tí ìyàwó bá ṣe tó ń ṣe, ọkọ náà ló ń ṣe. So èmi àti ìyàwó mi àti dìkan náà lóòótọ́. Ìyàwó mi ló establish complaint tí mo ti ń ṣiṣẹ́ tèmi manage. So ibẹ̀ ni mo ti ń rí tí mo ti fi lè ṣe àwọn nǹkan bí ọkùnrin ṣe máa ń ṣe.
Ẹ lédè kan, ìyàwó yín ni olùpilẹ̀ owó àti ọrọ̀ tí ẹ̀ ń ná, ẹ̀yin kàn jẹ́ alámòójútó lásán ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ó lè rí bẹ́ẹ̀ náà, tẹ̀pẹ̀tẹ̀ ṣe sọ yẹn náà, rí bẹ́ẹ̀ náà ló ṣe
Ẹ má jẹ́ kó dàbí pé mò ń fi ọ̀rọ̀ sí yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ náà ni.
Hallelujah! Hallelujah! Olúwa Ọlọ́run ìjọ mímọ́ ẹ̀sìn. Ẹ wo ọ̀nkú, ṣe fẹ́ gbòòtọ́? Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ẹ ti di kòròfo. Ṣe fẹ́ gbọ́? Ṣe rí, a ti fi yín ṣe ìpìlẹ̀ ọrọ̀ tí ìyàwó yín tí ó ń ná, tó jẹ́ pé ẹ kàn wà, ẹ mọ àgbọn kí omi má wà nínú ẹ̀, àbí àgbá kí omi má wà nínú ẹ̀, kó wọ́n máa yí lọ lórí títì kó máa dún wóró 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 wóró.
Mo dáràn, mo dáràn, mo dáràn.
Ṣùgbọ́n nígbà tí ẹ ti wọlé Olúwa Ọlọ́run ọba láàyè wá, Ọlọ́run ṣetán láti gbà yín. Ẹ bá ṣe ohun tí Olúwa fẹ́.
Máa ṣe, máa ṣe, máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ wá máa gbọ́ ọ. Ṣe rí ìyàwó yín tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti di àgékù ejò, ó ń ṣòro bí agbọ́n lọ́wọ́. Ṣe rí, ẹ jẹ́ kí n ṣèyàn bí ẹ jẹ́ kí n explain àwọn nǹkan kan fún yín nínú ẹ̀mí. Ṣe rí, ẹ̀yin ni wàá fi ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ tí ìyàwó yín ń ná, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ó wá ní èèwọ̀, kò sí ẹbí yín kankan, ohun ẹ̀jẹ̀ yín pàápàá tó yẹ kó ná nínú ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ọmọ yín tí a gbé wá síbí, tí Olúwa Ọlọ́run ọba alààyè ti tú sílẹ̀, ó ti ná nínú owó náà, ó ti ná nínú ọ̀rọ̀ náà, ó ti ṣe okùnfà ìdààmú sínú ayé ìyàwó yín. Ẹ máa gbọ́ ọ, torí ó ti wá wòye pé tí wọn ò bá kúkú wá rí yín, kí wọ́n fi ọmọ yín, kí wọ́n fi ṣe ètùtù, kí wọ́n fi ra ọrọ̀ tí wọ́n pinlẹ̀ tẹ́lẹ̀, kí wọ́n fi rà á padà, kí ọrọ̀ náà kí ó tún lè máa búyọ. Ṣùgbọ́n ẹ máa gbọ́, ẹ má ì tí ì bànújẹ́, ẹ má ì tí ì bọkàn jẹ́. Ẹ wo bí, ẹ farabalẹ̀. Ṣe rí ẹ̀yin àti ìyá ọmọ yín tí ó jókòó yìí àti ọmọ yín ní àkókò yìí, ẹ ní oore ọ̀fẹ́ láti fojú gan ní arábìnrin tí mò ń sọ̀rọ̀ yìí tó jẹ́ ìyàwó yín tí ó wà ní ilé, torí ó ti di àgékù ejò tí ó ń ṣòro bí agbọ́n lọ́wọ́lọ́wọ́. A ní àwọn ètò àdúrà tí a ṣe, á gbé àdúrà kalẹ̀, á gbàdúrà, á ṣe ìṣọ́ òru ní ọ̀pọ̀lọpọ̀, á já àwọn ìdè kúrò nínú ayé yín, kí ọ̀rọ̀ yín kí ó lè dayọ̀, kí Ọlọ́run ọba Ọlọ́run alààyè kó lè gba gbogbo ògo.
Hallelujah.
Ọ̀rẹ́ mi nǹkan.
Mà, mo rò mo sọ fún yín láti jẹ́ta tó ti lọ́rọ̀ yẹn, wọn ò tí dé.
Mo yóò tí padà wọnú ilé yìí láti jẹta.
Wọn ò tí dé. Èmi nìkan mo wà ní bí ṣe tó èmi nìkan. Wọ́n mi lè parọ́ fún yín, mi lè parọ́ fún yín mà. Mi lè parọ́ fún yín. Ẹ lè wọlé kẹ́ wá wọ̀n lé, mi lè parọ́ fún yín. Ẹ lè wọlé, mi lè parọ́ fún yín. Kódà ẹ rí, kò sí nǹkan nílé. Báwo lè ṣe sí báyìí? Jẹ́ kí n máa dàbí onírọ́ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá síbẹ̀, ọ̀rẹ́ wọn lẹ́jẹ̀. Kódà bọ́ ẹnìkan lè máa wà wọ́n wá.
Ṣé o ò pè ni? Ṣé o bá sọ̀rọ̀ lórí fóònù ni? Ṣé kò pè ẹ́ ni?
Mummy, ẹ mọ̀ pé mi ì ní fóònù. Mi ì ní fóònù. Àbí ṣe máa jókòó dé wọn, mi ì mọ̀ ìgbà tó máa dé o.
Ó dẹ̀ ní kò pè wọ́n.
Mi ì ní fóònù.
Kí ló wá lè máa ṣẹlẹ̀ sí gangan báyìí? Ibo ló mọ tó wà? Kí ló lè máa jẹ? Àwọn èèyàn wo ló ń bá sọ̀rọ̀? Ọmọ ńkọ́? Ibo ló wà? Òun àtàwọn wo lọ́jọ́ ń ṣe meeting? Kí ló ń sọ fún? Ṣé ó gbọ́ nǹkan kan? Níbo ló lọ? Níbo ló wà? Kí ló ṣe?
Ẹ lè dáhùn irú ìbéèrè yẹn. Ẹ mọ̀ pé gate lásán lèmi, ẹ̀yin lè máa wọlé tì wọ́n. Mi ì lè dáhùn rẹ̀.
Ṣé nǹkan ò ti máa ṣe báyìí? Àbí èmi nìkan ṣe ni? Ó dẹ̀ sure pé nǹkan kan ò ṣe. Àbí ṣó gbọ́ nǹkan kan ni? Ah, Ọlọ́run má má jẹ́ káyé wá bàjẹ́ o.
Ayé ò ní bàjẹ́.
Ọlọ́run má má jẹ́ káyé mú yọ bá ayé tèmi, àbí ayé mú yọ.
Bàjẹ́ náà.
Ǹjẹ́ ibo? Mo pe nọ́mbà ẹ̀ báyìí. Ó dẹ̀ sure pé ogun ò ti wọ̀lú báyìí. Ogun máa ti fẹ́ jà.
Kò ní jẹ́ lórúkọ Jésù.
Ah, kò ń ṣe gbogbo ogun lórúkọ Jésù máa ń ṣẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Hallelujah. Hallelujah.
So, ẹ bá délé gbogbo mo ṣe explain àwọn.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó gbé call mi? Mo ti pè é pè é pè é pè é pè é, o ò gbé call mi. Ẹ́ láti ìjẹta tó ti kúrò lé, o ò gbé fóònù, o tún pa fóònù àti point. Ṣé òfin kọ́kọ́ mi máa wà lókè ni? Kí ló tó ṣe báyìí? What is wrong? Ah, ah. Mo yọ̀. Ìwọ náà wá sí church. Mo ti wá ẹ lọ lílẹ̀ méjì. Mi ò rí ẹ. Mo wà worried about you guys. Wọ́n sọ pé o tún mú ọmọ tó yẹ kó fílẹ̀ ńlẹ̀. O tún mú yẹn, o tún mú wá. Ẹ tó bá tẹ̀ mọ́ kó fẹ́ jáde, ṣé wíwá lè fọmọ́lẹ̀ fi.
Kán fọmọ́lẹ̀ fún ta ni?
Ẹ jẹ́ kí n wà worried, ó kàn jẹ́ kí n wà worried ni now. Mo wá bẹ̀rẹ̀ sí ní wá yín káàkiri. Mo bẹ̀rẹ̀ sí ní kó dá now. Ẹ ṣé èrò pé máa wà worried ni?
Ẹ má worry mọ́. Ẹ má worry mọ́ jọ̀ọ́.
Ẹhẹ́, alàgbà, ẹ jọ̀ọ́, ṣé mo jẹ̀bi ni? Ṣé ó pọ̀ jù fún mi pé mò ń wá wọn kiri ni? Mo ní kó fọmọ́lẹ̀ fún mi, àbí kò yé yín àbí? Ara jẹ́ lèmi dáa.
Ǹlẹ́ o, ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ojú ò ní tì ẹ́. Wọ́n ti parí iṣẹ́ rẹ̀. Ajé tútù rẹ̀ tí ń bẹ lọ́wọ́ dání. Tó bá ti di ní aago 1 òru òní, kó o fi kan ẹlẹ́dàá ọkọ rẹ. Tọkọ rẹ bá ti ń sùn, rí i dájú pé o fi kinní kan ẹlẹ́dàá rẹ̀. Ajé tútù ọ̀rọ̀ wá lé yín. Ajé òkúkú nísọ̀, ó nísọ̀ kan gbòógì. Ọ̀nà mánáyé, ọ̀nà àgbàlagbà tarakòrò. Ìran ọ̀gẹ̀dẹ̀ ńlá jẹ́ jẹ lótùfẹ̀. Ajé ó máa bá yín gbé báyìí ni. Tẹ́ bá ta, ajé ni ó máa jẹ yín. Tẹ́ bá rìn sọ́tún, ajé ni ó máa jẹ yín. Tẹ́ bá lọ wájú, ajé ó máa jẹ yín ni. Ẹ tún sẹ́rú ajé mọ́. Ajé ni ó máa wá yín. Àwọn nǹkan méjì kan wá dàbí ìkìlọ̀ ọ̀rọ̀ mọ́.
Ah, bàbá, ẹ ìkìlọ̀. Ẹ bàbá, mo sọ fún yín, mo ò fẹ́ ṣoògùn owó o. Mo kàn fẹ́ kí n wà okay, ká lówó ni. Mi ì fẹ́ pààyàn, mi ì fẹ́ kí anybody kú o, mi ì fẹ́ yẹ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn, bàbá.
Ajé tútù lásán ni. Ajé tútù lè ní bẹ lọ́wọ́ rẹ ní tútù yọ̀yọ̀.
Just to make some money, kí n kàn wà okay, kọ́kàn mi wà okay.
Ká má tọrọ jẹ, bàbá mi ò fẹ́ oògùn owó.
Bẹ́ẹ̀ ni tọrọ jẹ. Sọrí gbogbo ọrọ̀ tó o bá ti ní, jẹ́ kí gbogbo rẹ̀ wà níkàáwọ́ ọkọ rẹ̀. Ó ṣe pọ́kọ rẹ̀ ni ó máa ṣe olùdarí gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, kó o tẹríba fún un. Èyí ni kìlọ̀ àkọ́kọ́. Sóyè ọ. Èyí tó dàbí ẹlẹ́ẹ̀kejì fara pẹ́ èèwọ̀.
Èèwọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá.
Ṣe sùúrù.
Okay.
Ṣe sùúrù.
Yes, sir.
Ẹ̀jẹ̀ ọkọ rẹ̀ kankan kò gbọ́dọ̀ nánú owó yín mọ́. Tí bèèlà ó fi fan fèrè.
Okay. Èmi pé ká má fáwọn family members ẹ̀ lówó. Wọn ò náìsì. Ẹ wo, kẹ́ tó sọ fún mi gan, èmi gan ti lé wọn. Mo máa lé wọn, wọn ò ní délé wa rárá. Àwọn bíi ta ni bí ẹ̀gbọ́n kan mi, ìkan wọn máa ń ranjú mọ́ mi gan, mi ní jẹ́ kán nánú owó wa. Máa lé wọn.
Èso òun.
Àbúrò
Kìí ṣèyún mọ̀ ń sọ. Ẹ̀jẹ̀ ọkọ rẹ̀, ọmọ bíbí inú rẹ̀ kò gbọ́dọ̀ nánú owó ẹ̀ mọ́. Ọmọ tọkọ rẹ̀ bá bí tó jẹ́jẹ́ rẹ̀, ó ní ò gbọ́dọ̀ ná bẹ̀ má o.
Ọmọ tọkọ mi bá bí.
Bẹ́ẹ̀.
Ọmọ mi ò ní nánú owó mi. Àti ìbímọ, ó mi pa lè bímọ nìyẹn. Ọkọ mi kò ní àǹfààní àti bímọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí kẹ́jẹ́ ẹ má bàa nánú owó yìí. Ẹ̀jẹ̀ ọmọ tọkọ mi bí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi wá ń kọ́.
Alátiṣe rẹ̀ kọ́ mà ti ṣe ọ̀rọ̀ àgbà tó bá dénú èèyàn á dodindi. Àmọ́ tó bá lọ já èèwọ̀, òun burúkú ọjà ló burúkú. Ní tá à ń sọ ìkọlà à ń sọ o. Òun burúkú ọjà ló ń burúkú. Ifá ọ̀sìn ní jẹ́ kó o ṣìṣe débi tó fi já èèwọ̀. Ẹlẹ́rìí ìpín ó tì ọ́ lẹ́yìn. Òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọ̀ràn lọ́wọ́. Mọ̀pọ̀ eléré mọ̀ bọ̀ ọ̀túnbọ́lá jókòó ọmọ kékeré mẹ́rin fún òní jẹ́ kójú ó tì ọ́ tó fi ṣìṣì tó tasẹ̀ àgèrè tó já èèwọ̀.
Bàbá, ẹ mọ nǹkan. Ẹ ti ń prolong ẹ jẹ́ kí n máa lọ. Kí n ṣàfẹ́lẹ́ yìí kan lórí ní 1 a.m.
Àkókò kákòókò tó bá.
No, mo fẹ́ ṣàlàyé fún yín. Ara ajé lèmi dá. Ọ̀rọ̀ mi ò yé yín. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín. A ní ara ajé ni mo dá sẹ́ẹ̀. Ṣó pọ̀ jù fọmọ náà láti dára ajé?